Yorùbá máa sọ wípé ọmọ yín ò ṣàgbàfọ̀, ó ń kaṣọ wálé. Wọ́n ní ẹ rójú olè, ẹ ò mú. Ọmọ yín ò ṣàgbàfọ̀, ó ń kaṣọ wálé, ẹ rójú olè, ẹ mú. Àní ọmọ yín ò ṣàgbàfọ̀, ó ń kaṣọ wálé, ẹ rójú olè, ẹ mú. Èyí ni wọ́n sọ pé ó máa ń ti kékeré bá ní lọ nígbà tí ọmọ kan bá ń fẹ́wọ́ tàbí ń wu àwọn ìwà tó ń múni kàbùkù láwùjọ. Ìran Yorùbá ló ní ká níwà tó tọ́ tó dáa, eléyìí tí a lè fi máa ṣe atọ́ka ọ̀kan fún àwọn ọmọ míì tàbí àwọn tó ń bọ̀ lẹ́yìn kí wọ́n lè rí wàá rẹ̀ mú níwà. Tèmi tí ń tòótọ́, mo kí bí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Ọ̀dẹ̀ òdùnbí Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ̀m̀bẹ̀yẹkẹ lẹ̀ ń pè mí lónìí. Lónìí ẹ tún wò ó lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ, ẹ tún wò ó lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Mo wà pẹ̀lú bàbá Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn láti France. Ọmọ Yorùbá tòótọ́ ni wọ́n jẹ́ tí wọ́n ti rìnrìn àjò òkè òkun lọ́tùn lósì, wọ́n sì ti nírìírí tí ì ṣe kékeré. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí sà.
Mo náà kí yín, olótùú.
Ẹ ṣeun.
Mo sì kí gbogbo àwọn òṣìṣẹ́ yín náà àti àwọn olólùfẹ́ yín káàkiri àgbáyé ibikíbi tó bá wà. Olúwa máa wà pẹ̀lú wa o.
Àmín, àmín. Tọ́ a máa ń sọ kinní kan nílẹ̀ Yorùbá, à ń pè ní gbájúẹ̀. Àwọn míì á pè ní jìbìtì, àwọn míì sì rèé, wọ́n á tún fún un lórúkọ oríṣiríṣi. Ibi ọ̀rọ̀ wá dé yìí, kí ni à ń pè ní gbájúẹ̀ gan?
Ẹ gbájúẹ̀, ohun tí àwọn olóyìnbó ń pè ní scam àbí fraud. So ó jẹ́ ọ̀nà táwọn èèyàn máa ń gbà láti fi ìyà, either ká fi sọ pé ká fìyà jẹ̀yàn ni, àbí ká pààyàn lẹ́kún, àbí ká dáyàn lóró, nípa fífi ọ̀nà ìbèrú kọ́lá máa ń pè ní ọ̀nà ìbèrú gba nǹkan lọ́wọ́ èèyàn, ọ̀nà àní ọ̀nà tí ò tọ́, ká fọgbọ́n tọ̀yàn jẹ. Sọ̀rọ̀ mi, àwọn ọ̀nà rékèrèkè. Sọ̀rọ̀ mi, ká fọgbọ́n purọ́, ká fọgbọ́n sọ pé kéèyàn wá sign nǹkan tí ò yẹ kó sign, nǹkan tí ò exist, kẹ́nikẹ́ wá ẹ tà fún mi, ẹ kò dẹ̀ sí nǹkan yẹn, ẹ ti gbó lọ́ọ̀ mi. So nǹkan tí wọ́n ń pè ní gbájúẹ̀ nìyẹn. So gbájúẹ̀ yìí, àwọn kan wà tẹ́ pé ó fall ní abẹ́ òfin ni o, tó fall sábẹ́ civil law. Àwọn kan dẹ̀ wà tó fall sí abẹ́ criminal law. Sọ̀rọ̀ mi yìí, tẹ́ pé òfin irú criminal law yẹn ni òfin tó yẹ pé ẹ worú àwọn governor tó máa ń mú Nàìjíríà pọ̀ kówó jà báwọn òṣìṣẹ́ ìjọba ńláńlá bíi irú Emefiele yẹn. Sọ̀rọ̀ mi, under criminal law ló fall sí. Àbáwọn Nàìjíríà tó máa ń mú lókè òkun. Sọ̀rọ̀ mi, pé wọ́n gbájú èèyàn, wọ́n kó mílíọ̀nù. So torí pé ọ̀nà tó fi gba kinní yẹn, ẹlòmíì lọ forge certificate èèyàn ni. Sọ̀rọ̀ mi, ẹlòmíì lọ forge identity ẹni yẹn. Sọ̀rọ̀ mi, ó ti di criminal. Sọ̀rọ̀ mi, ṣùgbọ́n èyí tó bá jẹ́ pé ká fọgbọ́n kọ́rọ́ yìí, kí ni mo fẹ́ talẹ̀ fún yín nísìn, kí n gbowó lọ́wọ́ yín kí n má tà fún yín, àbí mo fẹ́ taṣọ fún yín, kí n gbowó lọ́wọ́ yín kí n má tà fún yín, under civil law, tí n bá ṣe mistake, under civil law ló bẹ́ sí lálẹ́ òfin, torí ẹni yẹn ló lè gbé yín lọ sí court. Bí irú nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn èèyàn Nàìjíríà lẹ́nu ijọ́ mẹ́ta yìí. So àwọn èèyàn lè gbé yàn lọ court, but tó yẹ pé under criminal law ló fall sí, ìyẹn lè máa rí agbẹjọ́rò ìjọba. Lọ́rọ̀ mi, bí àwọn attorney general yẹn, attorney general state àti federal government ló máa gbẹ́ nìyẹn lọ sí court. Lọ́rọ̀ mi, so bó ṣe rí nìyẹn.
Ó dáa, irú gbájúẹ̀ wo ló wà? Irú gbájúẹ̀ mélòó ló wà? Ṣé a ní oríṣiríṣi gbájúẹ̀?
Ah, gbájú ẹ̀ pọ̀ o. Gbájú ẹ̀ pọ̀, oríṣiríṣi gbájú ẹ̀ ló wà, torí ṣe wọ́n pé ilé ayé yìí náà á pọ̀ ń bẹ́ẹ̀. So ayé dẹ̀ ń tóbi sí ni, ọ̀làjú dẹ̀ ń dé sí ni. Ṣe mọ̀, àwọn gbájú ẹ̀ tí a sábà mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé irú ìta sọ̀rọ̀ yẹn, lẹ́yìn ọ̀tọ̀ pé mo fẹ́ talẹ̀ fún yín, àbí mo kẹ́ wá ra nǹkan tí ò sí ní mo fẹ́ tà fún yín.
So but ẹ bá wo ayé òde, ilé ayé àtijọ́ náà wọ́n ń ṣe táwọn ẹ̀ máa gbé certificate oní certificate. Tó bá rí certificate yìí mi ní ìsìn, wọ́n lè lọ copy ayédèrú.
Ayédèrú.
Wọ́n á lọ ṣe, wọ́n á mú certificate mi, tó bá rí, wọ́n á ṣe copy ẹ̀, wọ́n á wá lọ ṣe bí original, wọ́n á wá gbórúkọ wọn sí. Sọ̀rọ̀ mi, wọ́n lè lọ sọ pé àwọn fẹ́ẹ́ fi ní admission àbí kó fi gba iṣẹ́. So gbájú ẹ̀ náà nìyẹn. Tó bá mú wọn, ó ti di gbájú ẹ̀. So àwọn míì wà tó yẹ pé gbájú ẹ̀ míì wà tó yẹ pé ilé iṣẹ́ ìjọba ló ti ń ṣiṣẹ́. Sọ̀rọ̀ mi, á gẹ́gẹ́ bí ọ̀gá, á lo ipò ọ̀gá yẹn. Sọ̀rọ̀ mi, á fi jí owó ìjọba. Tó ti rí tí àwọn kan máa ń fún wọn ní budget. So budget yẹn, ní tí ò fi rà á lòun fi rà á. Sọ̀rọ̀ mi, á lòun fi rà á, á dẹ̀ gbé fake receipt sílẹ̀. Ìgbà míì kò ní gbé receipt sílẹ̀ lórí ó mọ̀ pé kò sẹ́ni tó máa query wá, kàn sọ pé, "À, mo fi ra nǹkan báyìí báyìí báyìí." Tó ti yẹn, ẹ wo irú àwọn security vote tó máa ń fún àwọn governor yẹn, wọn ò jẹ́ ká mọ iye tó jẹ́. Tó ti yẹn, ọkùnrin tó mọ̀ sọ pé ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ gbájú ẹ̀ táwọn èèyàn mọ̀ pé gbájú ẹ̀ ni. Sọ̀rọ̀ táwọn governor wa ń ṣe fún wa ní Nàìjíríà, gbájú ẹ̀ ni. Ṣé ti yẹn? Because wọ́n gba nǹkan, wọn ò jẹ́ ká mọ iye tó gbà, ní tó dẹ̀ fi ṣe àmọ́ wọ́n kàn sọ pé nígbà tó bá máa lọ, wọ́n á ní security vote yẹn àfi ṣe nǹkan báyìí báyìí báyìí, receipt nǹkan, ẹ̀rí dà? Ṣé ti yé yín? So àwọn orú nǹkan bẹ́ẹ̀ yẹn, gbájú ẹ̀ ni, tọ́pọ̀lọpọ̀ mọ̀ pé gbájú ẹ̀ ni. Ẹlòmíì, nǹkan tó wà lábẹ́ mọ́tò ìjọba tó gbà bíi governor àbí minister àbí commissioner, á lọ lò fún private. Sọ̀rọ̀ mi, gbájú ẹ̀ ni, torí illegally ló lò tí lọ́nà tí ò tọ́. Jẹ́ pé l'abroad bí báyìí ni wọ́n á múyàn, wọ́n á gbé lọ kóòtù ẹni tó ṣe yẹn kò bófin mu, fraud ni. Kò fojú fò kúrò bẹ́ẹ̀ tó ti yẹn.
Àgbọ́yé.
So àwọn ẹlòmíì wà yẹn tó bá di governor, ọ̀pọ̀ àwọn governor la gbọ́ tá ní tó bá dépò governor, wọ́n á gbé irú Òbí yẹn nísìnyí. A gbọ́ pé ńgbà tó jẹ́ governor Anambra State, owó state ó lù ú láti sọ̀rọ̀ mi nírètí pé àwọn yẹn padà. After the time tó máa kúrò mẹ́rin kó kò dáwọ́ yẹn padà. Ohun tọ́pọ̀lọpọ̀ wọn tó bá di governor tó wà nípò ńlá tó fi ń dolówó nìyẹn. Wọn á láwọn yá láti fi ṣe nǹkan. Sọ̀rọ̀ mi, ṣùgbọ́n wọn ò ní dá padà bọ́tá pé bíi ni wàhálà ni o, scam ńlá ni, fraud ńlá ni, gbájúẹ̀ ńlá ni fún aráàlú ni wọ́n gbájúẹ̀. So wọn ò ní gbà fún wọn. Ẹ wo president wa ta ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, Sarkozy, ó ń bá yí báyìí. Nígbà tí wọ́n ń ṣe kà owó tó rọ́ máa ní iye tíjọba máa fún wọn, ó dẹ̀ ní iye tí àwọn company lè fún yín, tó lè dá fún yín, ẹ gbọ́dọ̀ gbà ju iye bákan lọ. So gbogbo èyí tó ń gbà, ọ̀nà tó fi ná, èyí tó gbà lọ Gaddafi, gbogbo ẹ̀ ló wọ́n sì ń bi léèrè nísìn. Ẹni kóòtù, ọ̀la kóòtù sọ̀rọ̀ mi, wọn ò ní dáríjì yín bíbá yìí, gbájú ẹ̀. Ṣùgbọ́n lọ́dọ̀ wa, torí wọ́n ti jẹ́ governor, torí wọ́n ti jẹ́ àti pé kọ ọlọ́pàá gan ò mú wọn, wọ́n gbó. Sọ̀rọ̀ mi, kò sẹ́ni tó mú, àbí àwọn kan jáde síta lẹ́yìn àwọn oníròyìn, ṣùgbọ́n àwọn èèyàn ò kà sí gbájú ẹ̀. Pọ̀ lọ́dọ̀ wa ń bí gbájú ẹ̀ ni. Ṣé ti yé yín?
Àgbọ́yé.
So ẹlòmíì dẹ̀wà tẹ́ pé ẹ máa wo irú bíbá lẹ́nu ijọ́ mẹ́ta yìí ní France, ẹ máa ráwọn tó kàwé débi tó ń kàwé dé. Ẹ wọ́n á gbájú wọn, wọ́n á ní wọ́n fẹ́ ra mọ́tò. Sọ̀rọ̀ mi, ẹ lọ sanwó, ẹ ṣe gbogbo ẹ̀, wọ́n á ṣí ṣọ́ọ̀bù o. Ǹjọ́ tẹ́ bá ní ká wá gba mọ́tò yẹn lẹ́nu ijọ́ mẹ́ta, kò tí ì ju bí oṣù 2 3, gbogbo wọn tó bíi 12 tó lọ dúró síwájú company yẹn. Wọ́n dúró dúró dúró. Company ti máa ń ṣì. Nígbà tó wá discover pé kò mà sí, wọ́n pe nọ́mbà, kò sí. Wọ́n ti gbájú gbogbo wọn lọ, ti gbájú wọn. Ìtọ́gbà kéré lọ́wọ́ ẹ̀ jù ní €60,000 lọ́gbà lọ́wọ́ ẹ̀ ní mọ́tò tó rà. Sọ̀rọ̀ mi, wọ́n ti di wọ́n ti kò sẹ́nì kankan mọ́. Wọ́n gbà tó máa wádìí, wọ́n di pé wọ́n ti ẹni àwọn tó wà mẹ́ẹ̀ ti kó kúrò. Ẹlòmíì ara lé ni, ó dẹ̀ kàwé bí tó ń kàwé dé, ṣùgbọ́n wọ́n lè gba ojú ẹ̀. Tí ó ti yé yín? So oríṣiríṣi gbájú ẹ̀ ló wà. Àwọn kan wà ní online nísìn. Ẹ wo irú ìtọ́pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ń ṣe lórí íńtánẹ́ẹ̀tì, gbájú ẹ̀. Sọ̀rọ̀ mi, ìmí ìbà email ní ẹ kàn lọ sí email kan, olúwẹ̀ kó sí wàhálà.
So àwọn ẹlòmíín náà dẹ̀ wà tẹ́ pé gbájú ẹ̀ tẹ́ pé ẹ kàn máa dédé gbọ́ tí báǹkì máa pè yín, olúwa ẹ ti jẹ gbèsè o. Sọ̀rọ̀ mi ntẹ́ ẹ credit card yín wá ní wọ́n ti fi ra nǹkan, kéèyàn dàbí kéèyàn wà ní Àbújá nísìn, kọ́ ló wá sí Paris wá ra nǹkan, yóò dẹ̀ dé Paris tí gbogbo èèyàn dẹ̀ mọ̀ pé lọ́jọ́ yẹn òun gan ló ń ṣiṣẹ́ tó pọ̀ jù, tí gbogbo wọn rí tẹ́ pé kò tẹ̀ kò ráyè mí. Báǹkì á dẹ̀ pé ó ti jẹ gbèsè tó ṣe gbájú ẹ̀ náà nìyẹn náà. So ọ̀pọ̀ oríṣiríṣi gbájú ẹ̀ ló wà, ó pọ̀ gan tá a lè máa kà á, tá a bá ní ká máa kà á, ó pọ̀ gan.
Irú àwọn èèyàn wo wá ló máa ń ṣe gbájú ẹ̀?
Mo kàn ṣàlàyé àwọn díẹ̀ díẹ̀.
Irú àwọn èèyàn wo la máa sábà bá ń di gbájú ẹ̀?
Ah, ṣe rí àwọn, kò sẹ́ni tí ò lè ṣe gbájú ẹ̀ o. Kọ́lọ́n kó dáríjì, kọ́lọ́n kó dárí, Ọlọ́run má jẹ́ kéèyàn rí ìṣòro tó kọjá ẹ̀mí ẹ̀. Sọ̀rọ̀ mi, kò sẹ́ni tí ò lè ṣe gbájú ẹ̀, ṣùgbọ́n lóòótọ́ ẹ pé àwọn kan wà pé category kan wà tẹ́ pé gẹ́gẹ́ bí iṣẹ́ wọn àbípò wọn, ó ń tì wọ́n láti ṣe gbájú ẹ̀. Ṣé nǹkan tí mo sọ fún yín? Ẹ wo èyí tí mo kọ́kọ́ sọ pé kò sẹ́ni tí ò lè ṣe gbájú ẹ̀ yẹn. Ìdí tí àwọn Yorùbá fi máa ń sọ pé àfikún ẹni tọ́lọ́run bá yọ lórí nínú ewu, ẹni tọ́lọ́run bá yọ nínú ewu ló bọ́ lọ́wọ́ ewu, nítorí pé ó depend ibi tẹ́ bá wà, bóyá lórílẹ̀‐èdè nìkan lẹ wà ní o àbí ìlú kan lẹ wà ní. So situation tẹ́ bá bá pàdé ńbẹ̀, gbájú ẹ̀ àbẹ́ẹ̀ ní ṣe gbájú ẹ̀.
Ẹ alálàní, èmi ọmọ yín, èèyàn yín náà rè o. Mo ti dé pẹ̀lú orin tuntun torí pé dídé dídé báyìí ní teku alẹ́, bíbọ̀ bíbọ̀ ní tèrò ọ̀dàn, dídé dídé kì í pọjọ́, bíbọ̀ bíbọ̀ kì í poṣù. Mo dé pẹ̀lú orin àgbọ́kọ́gbọ́n, orin àgbọ́dùn, orin àgbọ́jó. Àkọlé orin eléyìí ńlá pè ní Ọ̀kẹ́rẹ́. Ó ti jáde báyìí, ó ń bẹ lórí gbogbo ẹ̀rọ ayélukára. Ẹ bá ń lọ sórí ẹ̀rọ ayélukára tẹ bá ń lò, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ sí ojú rẹ̀, ó kì í rí i. Ẹ bá ń lọ síbẹ̀, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ láti ọwọ́ Àlàní Nightingale. Ẹkún ti mọ̀ mí tẹ́lẹ̀ pé mi kì í wo èèrà tí ò lọ́mọ nú. Ẹ fẹ́ràn orin eléyìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbádùn àbọ̀ látẹ̀yìn. Ẹ ṣeun gan-an, yóò dáa.
Ṣé nǹkan tí mo sọ yìí?
Bẹ́ẹ̀ni.
So kò sẹ́ni tí ò lè fi gbájú ẹ̀. Kọ́lọ́ má jẹ́ ká rí nǹkan tó ga jù wá lọ, tó kọjá gègègé ẹ̀mí wa. Sọ̀rọ̀ mi, òun ló fi jẹ́ pé èèyàn lè jẹ́ pásítọ̀ ní kó má ṣe gbájú ẹ̀. Ní tí mo ṣe like iṣẹ́ tèmi ṣe nìyẹn pé tó máa ń sọ fún wa pé kí ẹ̀ má máa sọ pé táwa bá ní philosophy báyìí, wọ́n kọ́ wa pé káyé sọ pé "I know." Sọ̀rọ̀ mi, mo dá mi lójú pé mo mọ nǹkan báyìí, màá rò pé mo rò pé la máa ń sọ, "I think", a rò pé, mo rò pé mi ní lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn o, mo rò pé Ọlọ́run ní jẹ́ kí n ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Mi ní sọ pé mo mọ̀ pé mi ní lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, because future, kò sẹ́ni tó mọ future.
Kò sẹ́ni tó mọ̀ ọ́n.
Tó ti yẹ, kò sẹ́ni tó mọ future, àfẹn tó bá fẹ́ tọrọ ẹ̀. Tí mo ṣe like Jésù nìyẹn. Ẹ̀fẹ̀ tó bá fẹ́ tọrọ ẹ̀ ló máa sọ pé "I know." Wọ́n discourage wọn gbà láti wà ní year one tá a bẹ̀rẹ̀ philosophy yẹn. Don't use the word, it's a strong word pé "I know." Sọ̀rọ̀ mi, èmi ó dàbí ìwà tí èèyàn bá fòògùn gbárí ni. Ní tí Bíbélì sọ pé kéèyàn má búra nìyẹn, nítorí pé níta èrò pé ẹ lè ṣe yẹn, ọjọ́ wọn máa sọ pé circumstances ló máa ń débi kan tẹ́ mọ̀ pé níta èrò pé ẹ lè ṣe. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn Ìgbò nígbà ogun. Ẹlẹ́mìí rò pé àwọn ní ò lè jẹ aláǹgbá, ò lè jẹ kọ̀ǹkọ̀, ò lè jẹ tata. Irú èmi nìsín, gbogbo àwọn nǹkan, àwọn oríṣiríṣi nǹkan tí mo rò pé mi lè jẹ, Ọlọ́run ní jẹ́ arógun o. Sọ̀rọ̀ mi, ti gba táwa ń primary school, àwọn yẹn máa ń jẹ kọ̀ǹkọ̀, àwọn kan máa ń jọ̀pọ̀lọ́. Máa ń sá fún àwọn méjì tó bá ti ń ṣerú kan bẹ́ẹ̀, máa ń sá fún wọn. Tata táwọn pé ńgbà kan esunsun àbí kílẹ̀ ń pè wọ́n ń sun, wọ́n ń jẹ́ yẹn, mi ní bá wọn jẹ́ o, mi ì lè bá wọn jẹ́. Tó ti yẹn, eku, tá a bá lọ sí ìlú wa, àwọn ní eku igbó tó máa ní wọn. Ṣùgbọ́n ọjọ́ kan wá kẹ́pà pẹ́ sílẹ̀ fún mi. Ẹ̀rọ nǹkan tí mo sọ nípa kí ẹ̀ wá pé wọ́n lọ sí oko, wọ́n pa wá ní nígbà tá a ṣẹ̀dí láti ilé àwọn àwa lọ kí ẹ̀gbọ́n daddy wa, wọ́n á ní ká mu gàrí. Ṣé àwọn pé gàrí dẹ̀ ní Ìjẹ̀bú, gàrí Ìjẹ̀bú dẹ̀ ní. Wọ́n ní ká mu gàrí pé kó jẹ́ tó ready kan tó ṣe ń jẹ. Wọ́n bá fún wa ní ẹran dídín. So àwọn ẹ̀gbọ́n mi, gbogbo àwọn ẹ̀gbọ́n mi dẹ̀ ti mọ̀ pé mi ò like irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ká máa jẹku, ká máa ṣe yẹn. So wọ́n ní kán wá gbé. Nígbà tó wá fún wa, wọ́n wá fún mi ní ìtó pọ̀ jù. Èmi ò mọ̀ pé wọ́n pẹ́ pampẹ́ sí mi lọ́rùn ni. Nígbà táwa wọ́n jẹ́ kí n jẹun yẹn tán, kí ọkàn mi wálẹ̀ tí mi ní lè bì mọ́. Ah, wọ́n ní Ìdòwú ò lè jẹ́kù o, láíláí Ìdòwú ò lè bá wọn jẹ́kù.
Níbo ló ti máa jẹ kú? Ẹ wá ní ṣé mo mọ nǹkan tí mo jẹ yẹn? Ẹni eku ni mo jẹ. Mo try láti kò ṣe. So kò sẹ́ni tí ò lè ṣe gbájú ẹ̀, ṣùgbọ́n pàápàá jùlọ, ṣe rí àwọn ẹni tó bá ti jẹ́ ẹni tí ò mọ òfin Ọlọ́run, tí ò bẹ̀rù Ọlọ́run, sọ̀rọ̀ mi, ó lè ṣe gbájú ẹ̀. Ṣé ń gbọ́ mi báyìí? Ẹni tí kò bá rántí, tó bá wà láwùjọ tí kò rántí ilé tó ti jáde wá, sọ̀rọ̀ mi, ó lè ṣe gbájú ẹ̀. Ṣé ń gbọ́ mi? Ẹni tí, kí ni mo lè sọ o?
Ẹni tó bá fẹ́ràn owó ńkọ́, tó fẹ́ràn owó lápọ̀jù?
Ẹni tó bá fẹ́ràn owó lápọ̀jù, ó lè ṣe gbájú ẹ̀. Ẹni tí ò bá ní ẹ̀rí ọkàn, ó lè ṣe gbájú ẹ̀. Ṣé ń gbọ́ mi báyìí? Ẹni tọ́lọ́run lè kó yọ tí ò ní lè ṣe gbájú ẹ̀ ni àwọn tó bá ní nǹkan kan tí Yorùbá ń pè ní ẹ̀rí ọkàn, tó bá dẹ̀ máa ń rántí ibikíbi tó bá wà, tó máa ń rántí wípé ẹ kí ni Yorùbá máa ń sọ̀rọ̀ yẹn, wọ́n á ní kinní kan kinní kan ó sàn ju wúrà àti fàdákà lọ. Báwo ni Yorùbá ṣe máa ń sọ̀rọ̀ yẹn o?
Ẹ wọ́n máa sọ wípé àlàáfíà, àbí pé àlàáfíà?
Yorùbá Lọ́nà àlàáfíà kù. Náà àlàáfíà kan ló máa ń pè. Wọ́n ní kinní kan ó sàn ju orúkọ tí wọ́n máa ń pè é, ó máa yà mí lẹ́nu o.
Ẹ tẹ̀síwájú, ó ti ń yá àwọn èèyàn náà.
Ẹ̀hẹ́n. So kinní yẹn máa sọ pé ó ṣe ju wúrà àti fàdákà lọ. So àwọn tó bá ti ní irú belief, strong belief yẹn pé kéèyàn máa orúkọ rere.
Ìtẹ́lọ́rùn, àbí?
Orúkọ rere, wọ́n ní orúkọ rere sàn ju
Ó sàn ju wúrà àwọn fàdákà lọ, bẹ́ẹ̀ ni.
So ẹni tó bá ti ní principle yẹn, tó bá ti ní ìgbàgbọ́ yẹn pé orúkọ rere, irú ẹ̀ ní irú àwọn Awólọ́wọ̀ yẹn pé ìtorúkọ mi fi máa bàjẹ́, no, mo juwọ́ lẹ́nu kìíní tó ti yẹn. So irú àwọn ẹni bẹ́ẹ̀ yẹn nìkan ló lè kó yọ pé kó má ṣe gbájú ẹ̀. Ṣùgbọ́n àwọn iṣẹ́ kan wà téèyàn bá ń ṣe tó yẹ pé àìní ṣe gbájú ẹ̀ ó difficult. Inú ẹ̀ làwọn tó mọ̀ ní àwọn tó ń ṣe accountant yẹn. Ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé.
Àwọn iṣẹ́ bí àwọn tó ṣiṣẹ́ accountant yẹn, so àwọn ló máa ń sábà ṣe gbájú ẹ̀ jù, because wọ́n máa ń lo ipò wọn, sọ̀rọ̀ mi, wọ́n máa ń lo ipò wọn láti fi yíwèé, sọ̀rọ̀ mi. Wọ́n á collaborate pẹ̀lú ẹ jẹ́ fún yín lápẹẹrẹ, gbogbo Nàìjíríà tó dàrú bó ṣe dàrú yìí, tó bá ní nǹkan bá ní kí n ṣe head of state, kí n tún Nàìjíríà ṣe láàrin oṣù 6, kí ni màá ṣe? Gbogbo iléeṣẹ́ pátá ní tìjọba, ní iléeṣẹ́ ìjọba, màá ní kí àwọn accountant tó wà ń bẹ̀ àti ọ̀gá tó wà ń bẹ̀, a máa investigate wọn tó ti yẹn, because gbogbo nǹkan tí ọ̀gá máa ń check kí ni pé wọ́n fún wa ní budget, bá a bá ṣe tó bá ṣe ná, iye tó wó kù rèé, ó máa ṣ account fún. Ṣùgbọ́n tó bá fẹ́ jọ pàdí pọ̀, wọ́n máa ń pàdí pọ̀ ní ọ̀gá àti accountant, wọ́n máa ń pàdé pọ̀ ní bọ́n ṣe máa jí nǹkan, either ní company ní o, àbí ní ministry ní, àbí ní university ní, tọ́rọ̀ mi, àbí ní local government ní, àbí ní government house ní, wọ́n máa ń pàdé pọ̀ ní. Ìrírí iṣẹ́ tí mo ṣe lè mi fi rí bẹ́ẹ̀. Wọ́n á ti sọ pé à kìíní yẹn báyìí báyìí báyìí, sọ pé báyìí la ṣe o, tó ti yẹ yín, accountant mọ bó ṣe máa yí. Tẹ bá sọ pé wọ́n máa pé auditor wá, wọ́n mọ bó ṣe máa fún àwọn auditor yẹn lówó. Tó bá dé, accountant yẹn ló máa rí auditor pé ọ̀gá ní kí n fún yín, ẹ bá wa bò mọ́lẹ̀. Tó ti jẹ́ ti yín nìyẹn. Tó ẹni tó bá fẹ́ fọ Nàìjíríà mọ́, ó gbọ́dọ̀ lọ gbé gbogbo àwọn accountant yẹn àtàwọn ọ̀gá tó wà níbẹ̀ nígbà tí ọ̀rọ̀ tí kìíní yẹn ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ṣe lè di ẹ wo orú ohun tó yà mí lẹ́nu pẹ̀lú àwọn tó kàwé tá a sọ pé mo sọ pé àwọn èèyàn kàwé, but wọn ò lò ó. Ohun tó da orílẹ̀-èdè Áfíríkà rú generally ni mo sọ fún yín yẹn. Ó yà mí lẹ́nu pé wọ́n bá tẹ̀ máa gbájú àwọn èèyàn, kì í ṣe àwọn ministry àti university àtàwọn schools ló máa gbájú wọn. Ẹni kí ni mo sọ bẹ́ẹ̀? Ẹ wo àwọn ọ̀pọ̀lọpọ̀ tó fẹ̀yìntì, tíṣà ní university, ní college, ní primary school, tí wọ́n rówó wọn gbà. Ẹ dẹ̀ kàwé, àwọn yẹ káwọn yẹn mọ̀ pé àwọn accountant tó wà níbẹ̀ yẹn, kí ló fowó wọn ṣe? Accountant gbọ́dọ̀ mọ̀ nípa bówó ṣe disappear. Ṣé nǹkan tí mo sọ yìí? Accountant gbọ́dọ̀ mọ̀ bẹ́ẹ̀ bò. Kò sẹ́ni tó sọ pé kó lọ gbé àwọn accountant yẹn. Tó ti kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ tí accountant ò mọ̀ nípa ẹ̀. Gbogbo àṣírí company ló mọ̀.
Èyí tí ó bá bò òun pẹ̀lú ọ̀gá jọ agree pé ká pa ká palẹ̀ mọ́ lóru tó ti yẹ yín. So ló ṣe jà mí lẹ́nu pé àwọn èèyàn ló lajú. Wọ́n ní Yorùbá sọ pé èèyàn ń lajú sílẹ̀ kí tẹ̀lẹ̀ bú wọ̀. Àwọn lajú sílẹ̀ kí tẹ̀lẹ̀ bú wọ̀ Nàìjíríà ní gbogbo àwọn tó kàwé yẹn. So iṣẹ́ àwọn accountant yẹn, àbáwọn tó bá jẹ́ àwọn tó bá sábà ṣe ni mo sọ, báwọn tó bá mọ̀ nípa kọ̀ǹpútà gan, sọ̀rọ̀ mi, wọ́n ń pè ní expert lórí kọ̀ǹpútà, wọ́n mọ bó ṣe máa ṣe fraud lórí internet àbí pẹ̀lú company àbí ìjọba, iléeṣẹ́ ìjọba. Ẹ wò ní UNESCO tá a wà yẹn, nígbà kan wà tí wọ́n sọ pé àwọn kan gbé, wọ́n gbé àwọn owó kan, wọ́n wá bá ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní inú wa bí àwọn èèyàn sáwọn tó ń ṣiṣẹ́ ní security kọ̀ǹpútà tó wà ní UNESCO. Báwo ni sọ̀rọ̀ mi kí báwo làwọn àwọn láti ta lọ́ ti wá o tó ti wọnú system, sọ̀rọ̀ mi, pé wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́ tó ti yé yín. Tó àtìgbà yẹn lọ ti bá ní tó wà fà ní pé àwọn tó ń lo kọ̀ǹpútà ọ́fíìsì láti fi ṣe nǹkan níta tí wọ́n pé kọ̀ǹpútà ọ́fíìsì, iṣẹ́ ọ́fíìsì ní kẹ́ fi ṣe, ṣùgbọ́n wọ́n lo kọ̀ǹpútà ọ́fíìsì, wọ́n á fi ṣiṣẹ́ ara wọn. Ibi tí àwọn yẹn ti fi fáírọ́ọ̀sì wọlé nìyẹn. Wọ́n wá discover ìwà yẹn láti bá ní pé ìwọ tó bá ń ṣiṣẹ́ ní UNESCO, má lo system, má lo kọ̀ǹpútà ọ́fíìsì láti ṣiṣẹ́ ara ẹ o, àbí láti máa sọ pé òun ṣe mail sí nìkan àṣọ́rọ̀ mi, torí káwọn ẹni bí ẹ máa wọlé. Tó ti yé nǹkan tí mò ń sọ? So àwọn tó bá mọ̀ nípa kọ̀ǹpútà, àwọn tó tún máa ń sábà ṣe torí iṣẹ́ wọn ni àwọn, mo sọ́rì láti sọ o, ní àwọn president tẹ̀ ní, àwọn governor yín, àwọn minister yín, sọ̀rọ̀ mi, àwọn local government chairman yín, àwọn ọ̀gá ológun, àwọn ọ̀gá ọlọ́pàá. Mo sọ́rì láti sọ o, gbogbo àwọn tó jẹ́ ọ̀gá lọ́gàá yẹn, ipò wọn ó máa ń tì wọ́n láti ṣe gbájú ẹ̀, ṣùgbọ́n ẹ̀yin ò mọ̀. Nígbà téèyàn bá lo ipò ẹ̀ gẹ́gẹ́ bí vice chancellor university, owó tí wọ́n gbé fún wọn, tọ́rọ̀ mi, kó fi ṣe nǹkan, ó lọ fi ṣe nǹkan mi, tọ́rọ̀ mi, ó lọ fi ṣe business, but ẹ̀yin ò mọ̀. But tí wọ́n bá ráwọn tó máa tú síta, gbájú ẹ̀ ló ṣe ni wọ́n ní Yorùbá fi máa ń pọ̀ wí pé wọ́n ní ẹni tí wọ́n bá mú ni. Ṣé àwọn pé Yorùbá máa ń sọ pé
yẹn padà ńkọ́? Bẹ́ẹ̀ ni, ẹni lè bá mọ́ bá bàrà o. Ẹ mo ní tó bá dáwọ́ yẹn padà ńkọ́? Ká sọ pé yẹn tó ó sáré lówó yẹn, ó ti dówó yẹn padà, ìyẹn ńkọ́? Ṣé gbájú ẹ̀ náà sì ni?
Náà tó bá dá padà, ó dà. Tó bá dá padà, ó dá, ṣùgbọ́n mélòó nínú wọn ló sọ pé òun fẹ́ dá padà ni? Ẹnìkan táànú ẹ̀ ṣe mí, ẹni táànú ẹ̀ ṣe mí jùlọ ni ìgbà tí ìgbà kan wà ní NYSC director, Ọbaṣá, Colonel Ọbaṣá, sọ̀rọ̀ mi, ẹni àánú ẹ̀ ṣe mí jù. Mo sọ pé ipò tí ọba wà, ó máa ń tì. Òun ní NYSC director Nàìjíríà ń gbà yẹn. So àbúrò ẹ̀, òun pẹ̀lú brother mi tó wà tó jẹ́ lecturer, òun ṣe lecturer ní Ìlọrin, òun brother mi ṣe lecturer nífẹ̀ẹ́, sọ̀rọ̀ mi, òun náà fẹ́, àwọn méjèèjì jọ fẹ́ French, white French, sọ̀rọ̀ mi, tó máa ń wá kí brother mi láti Ìlọrin. So ó dẹ̀ fẹ́ lọ ṣe PhD ẹ̀, kò pẹ́ ní tí ó lọ rí brother kò kó yà lóhùn òní, kò pẹ́ ní ọ̀rọ̀ yẹn wá jáde. Ṣùgbọ́n Ọlọ́run àtàgbọ́dọ̀ purọ́ mọ́ gbogbo ẹ̀ ló mọ́ Colonel Ọbaṣá, ó jẹ́ èèyàn olódodo, olóòótọ́, pé kì í bá wọn dá sí wà bàjẹ́, sọ̀rọ̀ mi. Ó dẹ̀ sọ wípé gẹ́gẹ́ bí sórí ta gbọ́ tó gbogbo àwọn tó wà lábẹ́ mọ́ àwọn messenger, wọ́n ti di millionaire, sọ̀rọ̀ mi. Ṣùgbọ́n òun sọ pé òun ò lè ṣe. Wọ́n ní gbogbo yẹn wá kó tì í pé ẹ̀gbá báwo ni ilé ayé ẹ kọ̀ dájú sílẹ̀, gbogbo àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, gbogbo àwọn ọmọ abẹ́ yín ti di millionaire, sọ̀rọ̀ mi. So last minute ló wá gbọ́. A sọ pé kíyàn ṣọ́ra, kíyàn ṣọ́ra. Last minute tó gbọ́ yẹn, kò ju oṣù 3 lọ́wọ́ gba ìjọba lọ́wọ́ Ṣàgàrí, àbí ta ló wà bẹ́ẹ̀ gbà yẹn lọ́gbà ìjọba táwọn kìíní fi mú rí, táwọn Buhari fi débẹ̀. So oṣù láàrin oṣù 2 ló fi ṣubú. Nǹkan tí ò ṣe rí, ọjọ́ tó ṣe ní pápẹ́ mu. So kí ni iye ọ̀rọ̀ tẹ́ sọ ló jẹ́ kí n sọ̀rọ̀ débẹ̀ o. Ló bá ságbà tí wọ́n mú gbogbo àwọn ọ̀gá tó gbà tó mọ̀ ní àmì gbà ẹni yóò bá gbogbo nǹkan tá à ń ṣe, kì bá wa dá sí, kì bá wa kóbìnrin, kì bá wa ó ti mọ́ jù, sọ̀rọ̀ mi. Kí ló wá tì í tó wá bẹ̀ pé ẹ pa mí sílẹ̀, ẹ má pa mí síta? Ẹ mọ nǹkan tó wá ṣe. Ó ní owó yẹn òun ò fọwọ́ kàn kọ́ kíjọba mu owó tó ń tún lákàntì kọ́ mu. Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí? Owó tó tún ní saving, ó ní kó máa mú gbogbo ẹ̀ lọ, kó máa mú gbogbo ẹ̀ lọ. Wọ́n máa pa síta o.
Wọ́n dẹ̀ tún jail àwọn tí àwọn Buhari àti Buhari àti Ìdíàgbọn ẹ̀ tó fi tẹ́lẹ̀ mi. Ṣé ohun tí mo sọ ní ẹnìkan tí mo rí tó yẹ kó wọ́n ló dẹ̀ sọ pé owó yẹn òun filẹ̀. Ẹ̀mí ẹ gbọ́ pé Emefiele, gbogbo àwọn tó mú, ẹ gbọ́ pé wọ́n lọ sọ pé àwọn owó yẹn fẹ́ dáwó yẹn padà.
Rárá.
Èyí tó wà ní UK yẹn, Minister of Petroleum, obìnrin gbogbo bílíọ̀nù tó kó, ẹ̀bọ́n sì ń lọ sí kóòtù ní kó ló máa kólẹ̀. Bọ́tẹ́lẹ̀ tó jẹ́ army officer, ó ní, "Ah, ẹ má pa mí síta, ẹ pa mí sílé. Èyí gbogbo yín náà lẹ mọ̀, gbogbo yín náà lẹ mọ̀ pé mi ì ṣerú nǹkan báyìí. Wọ́n tì mí nì, wọ́n ní báyìí báyìí báyìí. Mo rẹ̀ ṣe báwọn dá sí náà ní kíní yẹn gẹ́lẹ́ ní wàhálà dé. Ẹ owó tó ń tún ní l'account ní sẹ́mi oníkọ́ máa mú lọ." Ṣé à ń gbọ́ mi? Wọn ò gbà ó àfìgbà tó tú síta. So mo fi sọ fún yín pé àwọn ẹni sílẹ̀ bá mọ̀ ní bàrà ò. Sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀gá iléeṣẹ́, àwọn nílé iṣẹ́ ìjọba ti kínní ni olè ní gbogbo wọn, bàrà ò ní gbogbo wọn.
Ó dáa, mo fẹ́ béèrè pé ṣé condition orílẹ̀-èdè máa ń fà á kí àwọn èèyàn máa ṣe gbájú ẹ̀, kí ọrọ̀ ajé orílẹ̀-èdè lè mú káwọn èèyàn ṣe gbájú ẹ̀, àbáwọn èèyàn ló kàn ní gbájú ẹ̀ nínú fúnra wọn?
No, condition orílẹ̀-èdè máa ń fà á. Ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá a wà nílùú òyìnbó yìí, fẹ́ràn mi, mo sọ fún yín pé bí mo ṣe sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé kẹ́ẹ̀ yé sọ pé mi ì lè ṣe báyìí, ìyá máa sọ pé Ọlọ́run ní jẹ́ ṣe bẹ́ẹ̀ o, àbí mo rò pé mi ì ní lè ṣe bẹ́ẹ̀ o, èmi rò pé mi ì ní lè ṣe bẹ́ẹ̀. Tó ti yé so ọ̀pọ̀lọpọ̀ ló wá sílùú òyìnbó tó pera ẹ̀ ní pásítọ̀. Nígbà tó wà Nàìjíríà, àwọn èèyàn mọ̀ wọ́n pé wọ́n mọ́. Kò sẹ́ni tí ò lè forí gbárí kó lè fògùn gbárí pé ẹni mímọ́ ni, bóyá àfà ni, bóyá bàlá kó mọ́. Ṣùgbọ́n nígbà tó dé ìlú òyìnbó tó kojú ẹ̀ tí wàhálà tí à ń sọ pé pàtẹ́ ọba dé, kí ló máa ń pè ní ẹ ẹ pé who feel his noses nìyẹn. Tí ọ̀dọ́ bá jójú ọlọ́mọ òtó, ìgbà yẹn lẹ máa tó mọ̀ pọ́kùnrin ní bọ́kùnrin ní bí ẹ̀ṣẹ̀ ọkùnrin, ìgbà yẹn lẹ máa tó mọ̀. Torí tó bá dọ́yàn wò ní tí mò ń sọ fún àwọn èèyàn nìyẹn, wọ́n dán Jésù Kristi ọmọ Ọlọ́run gan wò. Tọ́wọ́n bá tí ì dán yín wò, ẹ̀ tí ì lè para yín lọ́kùnrin. Ṣé tí mo sọ yín, ẹni tí wọ́n bá dán wò tó bá ń sọ pé òun ọkùnrin ń tọrọ ẹ̀jẹ̀ ni. Ṣé tí ẹ wo orú àwọn Adékúnlé tí wọ́n sọ pé wọ́n gé sí wẹ́wẹ́, wọ́n pa wọ́n, bọ́ǹbù, wọ́n blast ẹ̀, tó tún jáde, tó tún rúgbùrù, tó tún dé, àwọn èèyàn lè sọ pọ́kùnrin làwọn. Ṣé tí ìgbà tó kàn lẹ́nu mo lóògùn, mo ní kinní kan, irọ́ ni. Tí ò lọ ségun, tí wọ́n tí fọ̀bẹ sí lọ́rùn, wọ́n tí da petrol sí kó tún padà wá. Ṣé tí yẹn tó ẹni ẹ tó bá lóògùn lóògùn, ó kàn tẹ̀rẹ̀ jẹ, kò tí ì mọ̀ pé kò tí ì lóògùn, wọn tí ì dánwò. Ẹni tó bá dánwò, tó bá pass test ọlọ́sẹ̀ ní bílẹ̀, gbogbo alọ́ máa dánwò. Mo ṣe ń sọ fún àwọn èèyàn pé kó ṣọ́ra níbikíbi tó bá bára wọn, ipòkípò tá a bá wà, ká máa ṣọ́ra, torí Ọlọ́run máa dán yín wò. Ẹ wò ó, ṣe rí wọn ní bó ṣe ń ṣe láyé láṣẹ ń ṣe lọ́run. Ẹ jẹ́ ká máa ronú jinlẹ̀ ní tí wọ́n kọ́ wa ní school àkìlù. Bó ṣe ń ṣe láyé lọ́ ń ṣe lọ́run. Nígbà tá a wà láyé yìí, tẹ́ ẹ bá lọ sí school primary kọ́, secondary, polytechnic, wọ́n máa test yín kó tó fún yín ní certificate àbọ̀ ní test yín.
Ó di dandan.
Ẹ bá ń ṣiṣẹ́ náà, wọ́n máa test yín, wọ́n á gbé kíní fún ẹ lọ ṣé wẹ̀, ẹ gbé kíní kan fáwọn ẹ̀kọ́ ẹ òkè lọ ka ìròyìn yẹn, wọ́n á test yín. So gbogbo iṣẹ́ nǹkan tá à ń ṣe yìí, wọ́n máa béèrè lọ́wọ́ wa báwo ẹ wá padà bọ̀ jíṣẹ́. Tó la fi ń sọ fáwọn ẹ̀kọ́ tó ń bá bára wọn níbì kan, Ọlọ́run mọ nǹkan tó dé tó fi gbé ẹ síbẹ̀. Ẹni tó gbé ẹ síbẹ̀ ẹ dẹ̀ máa béèrè account lọ́wọ́ ẹ. Mo fẹ́ o kọ̀, àwa ní nídìílé aláwọ̀ dúdú, a fẹ́ràn láti máa tanra wa jẹ, à ń fẹ́ òótọ́ ọ̀rọ̀. Kéèyàn bá tẹ̀ kéré, tó bá ń purọ́ àbí tó bá ń jalè àbí tí ò bá fẹ́ face reality, tó ń gbà tó ti ń dàgbà ńkọ́? Fẹ́ràn mi tó dẹ̀ bóyá bá dẹ̀ ṣe ń dàgbà sí ló súnmọ́ kòtò. Ṣé ọ̀rọ̀ mi yé yín? Sọ ọ̀pọ̀lọpọ̀ wa níbi ẹ̀rọ tó pọ̀ ẹ̀rí pásítọ̀ tó bani nínú jẹ́ nìyẹn. Pásítọ̀ ó ń ṣe pásítọ̀ yẹn lọ ṣe pásítọ̀ yẹn, gbá rí pé ọ̀rọ̀ ìwé yẹn le, òun ò lè ṣiṣẹ́, òun ò lè ṣàbọ̀. Ìyàwó ọmọ ìjọ àgbà agbẹ́sẹ̀ lé, torí yẹn jẹ́ ọmọ nílùú, kó lè fi níwèé á da family ẹ. Obìnrin yẹn lè ti bímọ márùnún mẹ́ta kó á ní kó òun lóun bá da family yẹn, kóun bá dàrú kí tóun lè dá, Ọlọ́run ò lè bínú sí i. Tó ti yé yín? So ìcondition ìlú yìí ló fà á tó fi ṣe gbájú ẹ̀. Ẹlòmíì dẹ̀ jẹ́ pé
Ẹ tẹ̀síwájú. Ẹlòmíì lè jẹ́ pé
Ẹ ṣe kọ́ ní tí mo bá sọ ni pé condition oríṣiríṣi tí ẹ bá bá pàdé nílùú tó bá lọ
ló lè fà á. Ó dáa.
Ló lè fún. So ẹlòmíì wà, ẹ wo orú àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ olówó yẹn nísìn tí wọ́n bá ra wọn níbí, irú àwọn ọmọ Dangote, Ọlọ́run níjẹ́ ó ṣẹlẹ̀ sí o. Nígbà tó bá dé ìlú kan, bóyá owó tó wọ́n fi ránṣẹ́ sí ò tètè dé, tó wá pàdé àwọn ọmọ kan níbi tó ti ń ṣe nǹkan tí ò dáa, àní àjẹ́ ká ṣe báyìí, ká ṣe báyìí, bóyá obìnrin ni, Sọ̀rọ̀ mi, wọ́n ní à mo rántí gbà tí mo ṣe dé France ni mo ṣe like system France. Ọba tí ó bá ti dé sí ìjọba pé nǹkan báyìí ń lọ, wọ́n á wá ṣe máa kápá ẹ̀. Tẹ bá lọ sí hòtẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹni tó bá wá sí Paris, gbogbo àwọn hòtẹ́ẹ̀lì yẹn làwọn ọmọbìnrin tó wà ní university, college, làwọn hòtẹ́ẹ̀lì tó ṣiṣẹ́ lòtẹ́ẹ̀lì, wọ́n ti ní kọ́ wá, wọ́n ń lò wọ́n bí aṣẹ́wó. Tẹ̀yìn tẹ wá sùn síbẹ̀, wọ́n kọ ẹnìkan wọlé tí wọ́n á gbé, wọ́n á gbowó oní commission tó máa fún àwọn tó ń ṣiṣẹ́ ní hòtẹ́ẹ̀lì. Lọ́rọ̀ mi, apàwó bọ̀tí nígbà tí ó wá tí ó dé bí ìjọba wá wá bọ́ ṣe ń rán ọlọ́pàá lọ síbẹ̀, lọ́dẹ̀ ṣe ń gbé òfin jáde pé ìwọ tó bá mú báyìí ni wàá ṣe, ìwọ àtiwọ́ obìnrin ni o, àtiwọ́ iléeṣẹ́ yẹn o, á ti pa. Tó bọ́ ṣe jáwọ́ nípa nǹkan bẹ́ẹ̀ yẹn nìyẹn. So irú ọmọ tí mo sọ pé irú ọmọ Dangote, Ọlọ́run járe o, tó dé France, bóyá wọn owó tó fẹ́ fi ránṣẹ́, wọn tètè ṣe, wọn tètè fi ránṣẹ́ sàbí nǹkan kan báyẹn, tó wá gbọ́ pé "Ah, báwo lòwe bí máa pa òun?" Tó wá gbọ́ táwọn méjì sọ pé "Ah, wàá wá sí hòtẹ́ẹ̀lì bí wọ́n kàn bẹ́ẹ̀ sùn, wá dẹ̀ fún ẹ níye báyìí, á lọ ṣe. So condition Opportunity ló máa ń fà táwọn èèyàn máa ń sọ pé àwọn skills Wọ́n á rò pé àwọn chance ní, àwọn aláwọn chance ní, ṣùgbọ́n kì í ṣe.
ló lè fà á. Ó dáa. Ó dáa. Ó yá, wọ́n gba Awíkonko. Ṣé a lè sọ pé Awíkonko rìn ní bèbè rẹ̀ ni wọ́n ti gbá wọn?
A lè sọ́rì níbẹ̀ ní tí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan nígbà tá à ń sọ̀rọ̀ ni pé kò sẹ́ni tí wọ́n lè gbà. Ọlọ́run má jẹ́ ká kó sí kòtò ayé.
Torí àwọn mi máa ń sọ wípé à ẹni yẹn náà rìn bèbè ẹ̀ ní ẹni wá fà ń wófò ló jẹ́ kí.
Ẹnu dùn rò fọ́, ẹnu dùn rò fọ́ ni. Ẹ mọ̀ pé ẹnu àwọn èèyàn máa ń dùn bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀. Àní mo sọ fún pé ẹni tí nǹkan ò ṣe rí tó ní àá nìkan, ẹnu pọ̀, ẹnu pọ̀ ló yẹ kó máa pa àwọn ẹlòmíì, ẹnu pọ̀ sọ̀rọ̀ mi èyí. So àyè parí àrí ẹ wo níbí mo sọ fún mo ní àwọn tó jẹ́ bíi professor, tí ọkọ máa jẹ́ professor, tó ìyàwó máa jẹ́ doctor, ẹni tí ò lọ school rárá, sọ̀rọ̀ mi, á dẹ̀ gba, á dẹ̀ gba. Ẹ wo àwọn ọmọ Nàìjíríà tó wà ní Nàìjíríà, láti Nàìjíríà, ọmọ Ìgbò yẹn àbá ọmọ Yorùbá, wọn á dẹ̀ gbá ẹni tó jẹ́ professor nílùú ìlú, á ní kó send báyìí, kó send báyìí, kó ṣe báyìí. Sọ̀rọ̀ mi, nǹkan torí ṣẹlẹ̀ pé nǹkan ẹni wọ́n ti lọ pẹ́ ní psychology ọ̀rọ̀ pé ní ìdí kìíní, bóyá ó ń wọ́kọ̀, bóyá ó ń wáyàwó, àbúrò mi, àbí Yorùbá sọ pé ẹni wá fà wófò, àbẹ́ni ẹ̀ tàn jẹ pé nǹkan báyìí máa tà fún ẹ ní nǹkan báyìí. Ẹ wò níbi bàbá ṣe sọ, wọ́n á gbé mọ́tò, ẹ máa rí mọ́tò yẹn, wọ́n á ṣe á dàbí pé mọ́tò tuntun. Wọ́n á ní àwọn fẹ́ tà mọ́tò tí ẹ kára ní 60,000, wọ́n láwọn fẹ́ sọ lẹ́ ní 15,000. Àyìn náà ní opportunity ni o, ẹ ta sí owó tẹ̀sán báyìí, ẹni rẹ ni ẹni rí mọ́tò. Ṣé nǹkan tí mo sọ yìí?
Wọ́n ti gbá mi fún mọ́tò.
Ọlọ́run ti táwọn fà wọ́n kù ẹ́.
Wọ́n ti gbá mi fún
ẹni wọ́n fà wọ́n kù, wọ́n á mú yín lọ sí ibi àwọn kan pera wọn ní contractor ilé kíkọ́, níbi tí wọ́n aláwọn méjèèjì tí wọ́n dẹ̀ jẹ́ ọ̀gá iléeṣẹ́ tó dẹ̀ monitor iléeṣẹ́ dáṣẹ́ ẹ̀, wọ́n á dẹ̀ gbá wọn, wọ́n á lọ sílé yẹn, wọ́n fi ilé yẹn hàn wọ́n pé wọ́n bá wọn kọ́lé. Wọ́n á ní kó lọ san iye àwọn ẹlẹ́yàwó bank, wọ́n á ní kó san iye báyìí, kó san báyìí. Tó bá ti san iye owó yẹn, báwọn lè tètè rush ẹ̀ parí. Tó bá ti san báyìí, ìjọ kẹta wọn ní wọ́n bẹ̀ ní site yẹn mọ́. Tó ti yẹn so Ọlọ́run má jẹ́ kó sí wàhálà ayé ni, Ọlọ́run má jẹ́, Ọlọ́run má mú wa bí Yorùbá ṣe máa ń sọ. Kò sẹ́ni tí wọ́n lè mú o. Ẹni tí ó bá kó síbẹ̀ lẹ́nu àmọ́ sọ Ọlọ́run ló mú owó gọ̀ ni, ó ń wá kinní kan ni, ẹnu dùn ló fọ́. Tó ti yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí a rí wọ́n tó lóyún yẹn, kẹlòmíì smart ju nǹkan á ya àwọn ọ̀rẹ́ ẹ̀ ló máa yà lẹ́nu jù. Àwọn òbí ẹ̀ lè máa sọ pé àmọ́ yìí ṣe àwọn pé ní dé wọn respect yẹn dáadáa, but àwọn ọ̀rẹ́ ẹ̀ tó mọ̀ pé ní yìí wọ́n ti fi lọ, wọ́n ti ṣe bó ṣe ṣe, ó ti ní wẹ́nẹ́wẹ́nẹ́, ó lówó gbà, ó lówó ṣe. Àwọn àdẹ̀rẹ̀ ni pé ọmọ kan tí yóò tẹ̀ lọ́pọlọ lórí rárá máa tán á dẹ̀ bá sùn. Èyàn dẹ̀ lè jẹ́ pé ó máa fún ní nǹkan tí ò ní, ó lè jẹ́ oògùn ló máa lò fún, àbí kó lo modern something táwọn olóyè oníbìbà wà ti fi nǹkan sínú kóòkù tó fún yín, ẹ̀kọ́ sùn lọ ni, wọ́n á dẹ̀ bá yín sùn wẹ́rẹ́, á dẹ̀ dòyìn. So àwọn èèyàn wá sọ pé ọmọ yẹn gọ̀. Àwọn tó súnmọ́ á mọ̀ pé ọmọ yẹn street, but pańpẹ́ tó pẹ́ sí tó fi kó sí ní tó ti yẹ yín.
Àgbọ́yé.
Yìí o. Tó fi dẹ́ pé Bíbélì nígbà tá a bá rò pa dúró, ká ṣọ́ra ká má bàa ṣubú. Ah, níjọ́ tí mo pàdé passage ní Báíbù mi ìgbàgbé gbogbo wa láti pa. Bẹ́ẹ̀ náà ni ọkọ Yorùbá náà sọ pé okùn tá a fojú sí rí wò wọn ló máa ń gbèyàn ṣubú. Àbí nǹkan tí Yorùbá sọ kọ́ yẹn?
Bẹ́ẹ̀ni.
Okùn tá a fojú di ń gbìyànjú sùkú bẹ́ẹ̀ ni.
Ẹ má máa fojú di nǹkan.
Tá a fojú rí náà.
Ẹ má máa fojú di nǹkan. Tẹ bá fojú tẹ́ḿbẹ́lẹ̀ nìkan, ẹ mọ nǹkan tẹ fojú tẹ́ḿbẹ́lẹ̀ o. So òun ló fi jẹ́ pé kéèyàn máa, kò sí nǹkan tó dájú àwọn ní ti Christian wa sọ pé kéèyàn máa wà lẹ́mìí nínú gbogbo, kéèyàn máa wà lẹ́mìí gbogbo gbà. Kò sí nǹkan tó dàbí kéèyàn máa wà, àbí kí Yorùbá máa ń pè ní kéèyàn máa fura gbogbo gbà. Wọ́n fi ní ìfura lògùn àgbà. Náà pé wọ́n máa ń sọ bẹ́ẹ̀. Wọ́n ní pápá òfura pápá já, àgọ́ àfura àdájì. Onílé ò bá fura, olè ní òkò.
Olè ní òkò.
Ẹni tí ò bá fura ní gbogbo ìgbà, wọ́n á gba. Àbíkẹ́ ọ̀nà ìtọ́ tó fi ń ríyàn mú náà ni pé torí nǹkan kò má fi lọ yàn. Tó ti yẹn, àmọ́ máa rí opportunity yẹn, wọ́n ní báyìí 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 báyìí, ǹjẹ́ ọmọ lágbájá báyìí báyìí àbí kíní kan. Ṣe rí last minute information cross checking máa help. Kékeré máa monitor nǹkan. Irú Awíkókó tẹ sọ yẹn nísìnyí. Ká sọ pé ah, nígbà tó ọdún wọn ti sọ pé wọ́n ti mọ àwọn ẹni yẹn dáadáa, wọ́n dẹ̀ ti sọ pé ìlú wọn ní kíní yẹn. Tó ti yẹn, tó wá fi lọ́kàn balẹ̀ àti pé mo ti mọ àwọn ẹni bí àwọn ẹni ẹni. Ṣùgbọ́n ó yẹ kéèyàn máa ṣe last minute táwọn òyìnbó máa ń ṣe, tó máa ń ṣe ìlú òyìnbó nìyẹn. Ẹ kì í ṣe pé torí pé àti jọjọ́ rẹ̀ àti jọjọ́ tọkọtaya, àwọn òyìnbó kì í ṣe bẹ́ẹ̀ o. Ẹjọ́ jẹ́ tọkọtaya sọ̀rọ̀ mi yé, ṣùgbọ́n ó máa check nǹkan tẹ̀ ń ṣe. Sọ̀rọ̀ mi yé pé nǹkan tá a la fẹ́ rà yìí, ṣé ó ṣe àbí nǹkan tá a la fẹ́ ṣe, ó máa cross check ẹ̀ dáadáa. A ṣe last minute checking. Bẹ́ẹ̀ náà lọ́mọ daddy kìíní kan dáa, á cross check, because lè jẹ́ last cross checking test yẹn, ó lè jẹ́ òun ló máa save yín. Tó ti yẹn, ó lè jẹ́ òun ló máa save. Ó lè pẹ́ nìkan láwọn abilé pé ọláwáyà yìí nìkan kó fi lọ ẹnìkan. Ẹni yẹn lè má máa ṣe bẹ́ẹ̀ bọ̀, kó má ju bí ọ̀sẹ̀ 2 to change. Nígbà tó bá fi lọ ẹnìkan á ní, "Ah, lágbájá yẹn, ah, kò má rí bẹ́ẹ̀ ṣe rò, kò má rí bẹ́ẹ̀ ṣe rò mọ́." Then nǹkan míì tí mo dẹ̀ fẹ́ sọ fún yín náà ni táwa Yorùbá ń ṣe ní àtijọ́, tá a dẹ̀ tún ṣe nísìn through Christianity náà, pé látijọ́ nǹkan máa ń ṣe ńlẹ̀ Yorùbá ní pẹ́ẹ́nì tí ẹ̀ bá fẹ́ ṣe, ẹ lọ bèrè lọ́wọ́ Ifá. Àbẹ́mọ̀ kò bá ṣe ń ṣe látijọ́ nìyẹn. Ẹni tí bàbá yín ló fẹ́ gbégbèsè, ẹ lẹ fẹ́ gbégbèsè, wọ́n á lọ bèrè lọ́wọ́ Ifá. Bọ̀ láyé òde òní tí Christianity dé, ẹ bá dẹ̀ wo Bíbélì, ẹni tí bá fẹ́ ṣe, ẹ lọ bèrè lọ́wọ́ wòlíì, àbí kẹ́yìn gan wà nú ẹ̀mí, ẹ mọ Ọlọ́run débi pé kẹ́ lè máa bílé Ọlọ́run, mo fẹ́ ṣe kíni tí kì í ṣe fẹ́ràn mi. Ó dáa kéèyàn máa ṣe cross checking. Another cross checking tí èèyàn lè ṣe spiritually, yóò bá fi lọ àwọn kan tẹ́ ẹ̀rù kó súnmọ́ ènìyàn àbí tó ṣe, ẹ máa ṣe last minute cross checking. Ó lè jẹ́ òun ló máa ṣe, ló máa help èèyàn. Ẹ wo irú ìgbà tí Ọ̀ṣọ́fà, tí ọmọ kan, ọmọ kékeré kan ríran sí church pé, ah, kó má rìnrìn àjò tó fẹ́ nìyẹn o. Tí bàbá Ọ̀ṣọ́fà bá ṣe last minute cross checking, ọmọ tó sọ̀rọ̀ yìí, báwo lè ṣe, ta ló mọ ọmọ yẹn? Ṣé ọ̀rọ̀ tó bá sọ máa ń ṣe sọ̀rọ̀ mi? Bọ̀ bàbá Ọ̀ṣọ́fà ṣe last minute cross checking, lọ́kọ̀ wò pé ọmọdé kí ló sọ, ó dẹ̀ lọ, ó dẹ̀ bọ̀. Ṣé nǹkan tí mo sọ yín? Ẹ máa cross checking tó òyìnbó máa ń ṣe tó máa ń save wọn nìyẹn. Ẹ máa ṣe last minute cross checking. But tí mo kàn fẹ́ sọ ni pé kò sẹ́ni tí wọ́n lè gbà. Àwọn tó bá dẹ̀ ń fẹnu wọn wọ arọ́pù pé àárín kókó ó ń rìn sí bèbè ẹ̀ ní tí wọ́n oní ìgbàdúrà kó.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò herbs ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boys. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tó jẹ́ alágbàtà. Pabambarì, ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi tí gbogbo yín bá wà o lórí ètò Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Èmi Adébóyè ọmọ Adégbénró tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bóyè Gbénró, tí ìnagijẹ mi ń jẹ́ Bàbá BG. Wípé orin tuntun wa kan ṣẹ̀ jáde báyìí, ìkan jẹ́ Àṣà.
Èkejì ń jẹ́ Afrobeat on Broadway. Kí ẹ bá wa lọ sí orí ayélukára gbogbo àwọn platforms tí wọ́n ń gbé orin jáde bíi Spotify àti Apple Music. Kẹ́ ẹ download, kẹ́ ẹ share, kẹ́ ẹ ṣe àpínká fún àwọn ọ̀rẹ́, ará, ojúlùmọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Èmi ọmọ yín rèé o, Adébóyè Adégbènrò, Bàbá BG. Àṣà ó fẹ́ gbọ́ ọmọdìyẹ fò lórin tí a gbé wá fún yín. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Mo fẹ́ béèrè nǹkan kan. Mo fẹ́ béèrè nǹkan kan. Ṣé ohun tí Awíkókó wá ń ṣe yìí nípa gbígbé ewì síta mú ọgbọ́n dání, àbí kí wọ́n mú ẹjọ́ wọn lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá ló dára jù?
Ẹ́ èmi ò lè sọ pé nǹkan tí ó ṣe ò dá o, nítorí pé Awíkókó, téèyàn bá wo Awíkókó, ẹ̀yin rí pé ẹni tọ́lọ́run fún ní ọgbọ́n, ìmọ̀ àtòyé ni. So, àkàndá ẹ̀dá kan ni Ọlọ́run ṣe. Ṣọ́rọ̀ mi, ó dẹ̀ jẹ́ olóòótọ́ èèyàn, ó dẹ̀ jẹ́ ẹni tó kórìíra nǹkan, gbogbo nǹkan tí ò bá ti dá, ó kórìíra ẹ̀. So nǹkan tí mo tún rí lára Awíkóńkó, ẹ bá wo Awíkóńkó, ẹ má gbàgbé pé Awíkóńkó jẹ́ ẹnìkan tó ní lọ́dọ̀ wa bíbá, wọ́n máa ń pè ní polyvalent. Ẹ̀rọ mi, téèyàn bá ń wáṣẹ́, ẹ̀rọ mi, àwọn kan máa ń prefer láti gba irú ẹni bẹ́ẹ̀ tẹ́ni pé ẹni tó yẹ pé ó lè ṣiṣẹ́ méjì, mẹ́ta, mẹ́rin. Ẹ̀rọ mi, ó mọ̀ nípa kọ̀ǹpútà, ó lè drive, ẹ̀rọ mi, ó mọ̀ nípa documentation, ẹ̀rọ mi, tó ṣáà lè ṣe oríṣi méjì mẹ́ta iṣẹ́, méjì mẹ́ta mẹ́rin ẹ lè kó, ó lè ṣe tó sì yẹn. So Awíkóńkó, tẹ bá wo Awíkóńkó yẹn, ẹ rí i pé Awíkóńkó, ẹ lè pè ní journalist, ẹ lè pè ní òṣèré orí ìtàgé, tó dàbí ẹ̀yin náà tẹ́yin náà máa ń ṣe ìtàgé lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ lè pè ní onílù, àbáwọn mo ní onílù bí àwọn bíi Sunny Adé, Òbí, nǹkan kan yẹn tó ló ń kọrin bí àwọn bíi àwọn tó ń ṣe òye náà, eléré la lè pè wọ́n. Tọ́rọ̀ mi, wọ́n ti fall sí lórí àwọn tó ń kọrin. So ó jẹ́ nìkan tó ní ẹ̀bùn. So mo lè sọ fún ipa ọlọ́gbọ́n èèyàn ni. Èmi rò pé nǹkan tí Awíkóńkó tó rí ní ipa Awíkóńkó, ó mọ ọ̀pọ̀ ọkọ̀ máa mo sọ fún pé Fẹlá kọrin kan tó ní follow follow. Àwọn kan gbogbo tó bá ti ń lọ láyé, wọn kàn máa ń lọ, wọn ò wọ̀ lọ. Ẹ rò pé wọ́n lójú ojú ayé, ṣùgbọ́n sọ́dọ̀ mi, ẹlòmíì ẹ máa rò pé gbọ́ ọ̀pọ̀ tẹ́ ẹ̀ ń sọ, gbogbo bá ṣe ẹ wo gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí oní àwọn social media, gbogbo tẹ́ ẹ ṣe ń kán káràmásìkì pé kí ààbò wà lórílẹ̀‐èdè Yorùbá, gbogbo bẹ́ẹ̀ ṣe ń pariwo, ọba mi ò sẹ́ pé òun fẹ́ gbọ́, ọba mi dẹ̀ máa invite yín pé kó dá sí i, governor mi ò fẹ́ gbọ́ sọ́dọ̀ mi. So ẹlòmíì á létí, ó ṣe ló máa fi òwú, ẹlòmíì á lójú, tó bá rìn ṣe ló máa fọ, ó máa fi nǹkan bò ó. So Awíkókó jẹ́ nìkan tó gbọ́n, ó dẹ̀ ń wo nǹkan tó ń lọ, ó kọ́ rírí lára àwọn àgbà tó ń kọrin. Ibi tí mò ń lọ ni pé ẹ worú Fẹlá yẹn nísìn, Fẹlá Aníkúlápó Kútì, ẹ rí i pé gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ sí, ṣé wọn pé mo sọ fún pé ẹ̀yin journalist, ẹ máa ń document nǹkan ni. Ẹni gbogbo ètò tẹ́ ẹ̀ ń ṣe yìí, ó ti wà ní documentation, ẹ lè gbé jáde pé ńgbà báyìí, gbà báyìí lẹ gbà báyìí lẹ ṣe, gbà báyìí lẹ ṣe. Sọ̀rọ̀ mi, ẹgbẹ́ ẹ lẹ document. So ohun tí ẹgbọ́n tí Fẹlá lò ń gbà yí ẹ̀ ní pé gbogbo nǹkan táwọn ológun fojú mi rí o, pàápàá General Ọbásanjọ́, àjọjọ́ mọ̀ olùkọ́ lọ, gbogbo nǹkan tó fojú mi rí, tó fojú ẹbí mi rí, ó ń document ẹ̀ sínú àwo tó ń ṣe àwọn orin ẹ̀, pé ó mọ̀ pé òun lè gbé wọn sọ pé ńgbà mi á gbé lọ sí kóòtù, ṣùgbọ́n mọ̀ pé òun ló wà ní ìjọba, army dẹ̀ ni, ó lè lo agbára ẹ̀ láti sọ pé kí kóòtù kó fìyà jẹ òun, kó tún tì òun mọ́lé. Ṣùgbọ́n ńgbà tó ti document ẹ̀ sínú record, sọ̀rọ̀ mi, ó ní anyway àti record yẹn bá dé, àṣírí nǹkan tó ṣe fún òbò mọ́. Sọ̀rọ̀ mi yé. So ohun tí Ọbásanjọ́ bá lọ lénìí, tó bá lọ lénìí, gbogbo wa burúkú tó ṣe sí Fẹlá àti ẹbí ẹ̀ kò parẹ́, because Fẹlá ti document gbogbo ẹ̀. Tó ti yẹ yín, ó ti document ẹ̀.
Àwọn yìí tẹ jẹ́ journalist náà, àwọn tó bá ní ìwé ìròyìn lé, àwọn journalist document ẹ̀. Ṣé ìgbà tí mo sọ ọgbọ́n tó wá sórí Awíkonko nìyẹn, torí ẹni tó jẹ́ fáfá èèyàn ni, àkàndá èèyàn ni, ó gbọ́n gan. So ó document ẹ̀. Tọ́rọ̀ mi wípé tẹ́yìn ara ẹ̀ ẹ mọ, ṣé mo kó mo dẹ̀ sọ kíní kan fún yín, ẹ̀yin tẹ́ jẹ́ oníwèé ìròyìn àbáwọn olórin, ẹ ṣèrò kọlù. Tẹ́lẹ̀ tó bá kọlù yín, ó ti kọlù, ó ti kọlù, ó ti kọlù ilé olóyin, oyin ata wèrèpè wèrèpè àríyá. So ẹni tó bá gbọ́n ò ní lọ kọlù yín, so gbogbo ayé ló máa gbọ́. So ọ̀nà méjì tó gbé sí nìyẹn pé kí n tẹ̀ bá máa lọ sí, kí n kẹ́kọ̀ọ́ pariwo síta bóyá ẹni à ṣe ẹ̀tọ́ tó yẹ kó ṣe bọ́. Tí ò bá ṣe ẹ̀tọ́ ẹ̀, ẹ wo Fẹlá náà mo sọ fún yín, ó document ẹ̀, bó pàpà gbé àwọn Ọbásanjọ́ lọ sí court, ṣùgbọ́n wọ́n lópo wọn olóṣù tún kọrin tó pọ̀ no sójà, ẹ̀rán sọ́jà wá, ẹlẹ́ẹ̀mọ́ sọ́jà tẹ̀rán wá. Ó tún document ẹ̀ pọ̀ no sójà. Gbogbo èèyàn fi wọ́n ṣe ẹ̀ títí ọ̀run máa fi parẹ́, ayé máa fi parẹ́ títí láéláé, wọ́n máa gbọ́ pé àwọn sójà sójà bá àwọn ṣe ẹ̀ṣẹ́ àtẹ̀lé ọ̀run sójà tó wọ́n máa fi Ọbásanjọ́ ṣe ẹ̀ títí ayérayé ni. Torí náà mo sọ pé gbogbo ọdún yẹn bá ń ṣe, ẹ máa rò dáadáa kẹ́ tó ṣe. Tẹ bá rò pé ẹ gbọ́n, àwọn kan máa ń rò pé àwọn gọ̀, bọ̀ tí wọ́n gọ̀, àwọn olórí ẹ̀gọ̀, wọ́n máa ń rò pé àwọn làwọn gbọ́n. Wọn ò ro tọ̀la, wọn ò ro tí wọn ò ro òtítọ́ ìjìnlẹ̀ wọn pé à nǹkan tó rò pé ó gbọ́n yìí ò gbọ́n o. Sọ́sì mi o smart yẹn mọ̀ pé yàtọ̀ wà ní kéèyàn smart àti kó gbọ́n, yàtọ̀ wà ńbẹ̀. So smart ni ó chance ẹni yẹn yóò lọ́yìn pé ó chance ni. So ohun tí Awíkonko system tó nígbà tí mo ru ọ̀rọ̀ yẹn, mo ti gbọ́ fídíò yẹn, mo ní ah, ọgbọ́n tí Awíkonko, mo rántí Fẹlá straight. So pé wọ́n ẹ̀dá ìmọ̀ pé Awíkonko náà sọ pé òun sì lè lọ sí kóòtù sọ̀rọ̀ mi, ṣùgbọ́n ó fẹ́ kí ẹni yẹn, torí kò expect ẹni tó jẹ́ bíi church leader, gbogbo àwọn tó ti mọ̀ dáadáa tó wáyé pé ló máa ṣe irú nǹkan báyẹn. So táwọn yẹn ní ẹ tó bá tẹ̀mí ni fún wọn ni pé àwọn ni wọ́n ní alátúnṣe ló máa túnṣe ààrẹ, ṣùgbọ́n a ní tí kìíní ṣe, tí ó jẹ́ kí Awíkonko ṣe òun ni mo sọ fún yín yẹn. Ẹni tó bá lè ronú jinlẹ̀, tó bá mọ Awíkonko dáadáa, Awíkonko jẹ́ ẹnìkan tó Ọlọ́run fún ní ọgbọ́n ìmọ̀ àti òye, tó dẹ̀ máa ń mú fẹ́ múyàn lọ́wọ́ dání báyìí tó bá fẹ́ ṣe nǹkan. Sọ̀rọ̀ mi, ẹ mú lọ́wọ́ dání báyìí báyìí, kéèyàn máa try láti jábọ́ ká bá fẹ́ mu. Irú ẹ̀ ní Jésù ṣe fún Pọ́ńtíù Pílátù. Pọ́ńtíù Pílátù ní àìgbọ́mi wa o, èmi ò mọ̀ kankan, mo fẹ́ wọ́ mi ọ ni yóò ṣe nǹkan kan. Ṣùgbọ́n àwọn kọ́dẹ̀ mọ́ bá ṣe ń díyàn lọ́wọ́ mú dáadáa báyìí. Tó inú ẹ̀ l'Awíkonko tó bá fẹ́ bá yín jà, mú yín lọ́ọ́ dání dáadáa báyìí. Ẹ̀rọ gbẹ́ngbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, nítorí mo dẹ̀ ṣe sọ fún pẹ́ẹ́nìtì tí yàn bá ń ṣe kó máa verify gbogbo tí mo sọ pé ní verification yìí ní tó ṣèfù ẹ̀ tọ́rọ̀ yẹn tètè tó ti tètè mọ̀ pọ̀ gbà òun ni pé ó lọ ní kọ́ rí
Corner piece.
Póòlù mọ́ ibi èyí.
Corner piece, corner piece.
Corner piece. Àwọn làwọn nílẹ̀, torí tí ò bá lọ àwọn ẹlòmíì ara ilẹ̀ kò ní rí nǹkan kan mọ́. A ní ojú àti ṣe ara, á ní mo ti sanwó.
Ẹ̀ á ní mo trust àwọn tí mo trust wọn.
tó sì Trust àwọn tó rà fún ẹ, ó trust wọn, ṣùgbọ́n sáwọn nífẹ̀ẹ́ dénú. Ní Yorùbá pé ọ̀pọ̀lọpọ̀ alágbà ló dánú délẹ̀, àmọ́ ìtì ní run. Sáwọn nífẹ̀ẹ́ dénú bí wọ́n ṣe nífẹ̀ẹ́ wọn. Ṣé tí mo sọ yìí? So ohun tó yọ tó jẹ́ tètè sèfù Awíkonko tó fi tètè mọ̀ nìyẹn pé ó ní kọ́ lọ bá òun ṣe kìíní sí, táwọn kan fi lọ síbẹ̀ tó fi láwọn náà láwọn dẹ̀ káwọn yẹn náà tètè sọ̀rọ̀ pé à èèwọ̀ kọ́ ló nílẹ̀ o. Tó dẹ̀ contact àwọn ẹni ẹ̀mí délé pé báyìí báyìí báyìí, àwọn ẹni yẹn ló yẹ kó ṣe àtúnṣe pé àmọ̀pẹ́ ni wọn báwo tẹ̀ máa purọ́ nípa àmọ̀pẹ́ nìkan family wa ti tà fún ẹni yẹn. So àwọn tí ò bá káwọn èèyàn máa gbọ́ nǹkan dáadáa kó tó judge. So ẹni tó bá farabalẹ̀ dáadáa, ẹni pé Awíkonko gbọ́n ló gbọ́n lẹ́yìn bí ọmọ Yorùbá àtàtà gbọ́dọ̀ ṣe gbọ́n ló kó gbọ́n lẹ́yìn. Wọ́n wá láti ilé eré, wọ́n kọ́, ó gbọ́n, ó gbọ́n lẹ́yìn. Tọ́lá mi, wọ́n kọ́, ó gbà. Wọ́n kọ́ ní school, ó gbà. Wọ́n kọ́ nílé, ó gbà. Tó ti yẹ bó ṣe yẹ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí wa máa ṣe náà nìyẹn. So ohun tó ṣèfù ẹ̀ nìyẹn, tó lá cross checking tó lọ ṣe pé ẹ bá mi ṣe ìyẹn ni ó ṣèfù ẹ̀.
Ó dáa.
Bẹ́ẹ̀ yóò fojú tí ń rìn nǹkan.
Ó dáa, pẹ̀lú ìgbésẹ̀ tí Awíkonko wá ń gbé báyìí, tí wọ́n kọ́kọ́ ń kó ewì jáde bí ọmọ tuntun lọ́wọ́ kan lẹ́sẹ̀kẹsẹ̀, pẹ̀lú àwọn ìgbésẹ̀ orí afẹ́fẹ́ tí wọ́n fẹ́ gbé yìí, ṣé owó yìí máa jáde? Ṣé ẹ lérò pé owó yìí máa jáde?
Ẹ ntẹ́mi kọ̀ rí ni pé tèmi ò ní guarantee pé ó máa jáde, ṣùgbọ́n guarantee tí mo ní ni pé ṣé pé ẹni tí ọ̀rọ̀ yẹn ṣẹ̀ sí lọ́wọ́ tó bá jẹ́ ẹ̀dá tó bẹ̀rù Ọlọ́run, ní ò ṣe sọ níbẹ̀rẹ̀, Pé àwọn tó ń ṣe gbájú ẹ̀ yìí, kí ló máa ń fà á? Torí wọn ò mọ nǹkan tó ń pè lọ́lọ́, wọn ò mọ òfin ẹ̀, wọn ò ní bẹ̀rù ẹ̀. Àbí kẹ̀ tó wá láti ilé tí wọ́n kọ tí ò gbà, àbí tí wọ́n tẹ̀ kọ́ rárá. Sọ̀rọ̀ mi, ẹni tí ìwẹ́ndì ilé ẹ̀ ní ìgbà tó bá jáde àtìtà. Sọ̀rọ̀ mi, ọmọ Yorùbá àtàtà, wọ́n ní kí ni mo sọ? Mo pòwe kan lẹ́ẹ̀kan tí mo sọ pé wọ́n sọ pé ilé pé kíní kan, orúkọ rere sàn ju wúrà àti fàdákà lọ. Jáde wọ́n sọ fún pé, ah, wá o, family yìí o, orúkọ wa ṣe pàtàkì. Sọ̀rọ̀ mi, ẹni yẹn ò ní fẹ́ bà family yẹn jẹ́, ariwo yẹn gbà. Sọ̀rọ̀ mi, ìgbà pé family wọn láti àgbàtà láyé ti jáde ni wọ́n ti jẹ́ pé ìdí ìbàjẹ́ ló máa ń bá wọn. So irú yẹn bẹ́ẹ̀ yẹn, ẹ̀ sọ pé bóyá máa ó lè ṣeé ṣe. Ṣùgbọ́n tó bá jẹ́ orúkọ family yìí, orúkọ wọn ṣe pàtàkì fún wọn, á fẹ́ ṣàtúnṣe. Ní Yorùbá sọ pé alátiṣe ló máa ti ṣe ara ẹ̀. Tó ti yẹn, alátiṣe ló máa ti ṣe ara ẹ̀. Ó depend ilé tí ẹni yẹn ti jáde. Dé àwọn èèyàn ẹ̀ náà, ipa wo ló máa kó pé ẹni yìí má borúkọ wa jẹ́. Ṣé tí mo sọ yìí, tí ìlú ẹ̀ máa kó má borúkọ ìlú wa jẹ́. So àwọn nǹkan tó máa ń depend, circumstance máa ń depend bóyá a lè sọ pé ẹni yìí máa rówó ẹ̀gbà bí ò rówó ẹ̀gbà. Ṣùgbọ́n ó lè rówó ẹ̀gbà tó bá gbé lọ sí court, torí evidence wà lára evidence tó ní ohun tó nǹkan tó fi sanwó, ó dẹ̀ ṣe contact wọn kankan báyẹn. Tó bá lọ sí court, tó bá ní good lawyer, mi rò pé ó sì lè rówó ẹ̀gbà.
Ó dà, ìyẹn bẹ́ẹ̀. Kí wàá ní àmọ̀ràn yín fún Awíkonko àtàwọn tó bá bára wọn nírú ipò yẹn?
So àmọ̀ràn mi fún àwọn èèyàn generally ni pé tí irú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ sí wọn, irú nǹkan tó lè ṣẹlẹ̀ sí Awíkonko yẹn pàápàá, tẹ́kọ̀ọ́ mi mọ̀ bí tó bá ṣẹlẹ̀, ó máa ń dákẹ́. Tí irú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ sí ẹ̀, tẹ́ ẹ sanwó fún nǹkan, ó máa ń dákẹ́ tètè lọ sí báǹkì yín láti lọ sọ fún báǹkì pé, torí nǹkan tá a máa ń ṣe ń bì nìyẹn, láti lọ sọ fún báǹkì tẹ́ pé báǹkì lẹ fi
owó yẹn wọ́n ti lè ná, wọ́n ti lè gba owó yẹn gan ti máa ná.
Ó náà mo sọ pé kíyàn tètè, pé ó máa ń ṣe pàtàkì tí kíyàn bá ti bọ́ sọ pé tó máa kéèyàn máa cross check ṣẹ́rọ ohun tí wọ́n ní ìsìn ó tó February lọ ló ti ṣẹlẹ̀ kó tó máa jẹ́ káwọn èèyàn mọ̀ ní oṣù June. Ṣùgbọ́n gbà tó ti ṣẹlẹ̀ gbàrà yẹn tó wọ́n ti mọ̀ ẹ́, nǹkan kò pẹ́ tí wọ́n February yẹn náà ló dẹ̀ pọ́n ti mọ̀. So February yẹn ló yẹ kó ti lọ sí bank fún àǹfààní àwọn tí Ọlọ́run ní jẹ́ kó rí o lè mo fi ń sọ ilé pé tí irú nǹkan bá ṣẹlẹ̀ síyàn, ẹ bá ti discover immediately, bóyá láàrin ọjọ́ méjì mẹ́ta pé ẹni ìgbà yín ni, ẹ tètè lọ sí báǹkì yín, ẹ ṣàlàyé fún báǹkì yín pé kó bá yín, kó jọ kó bá yín dá owó yẹn padà, ẹni ìgbà mi ni. Ẹ bá dẹ̀ yẹ pé application lẹ fi ṣe, sọ̀rọ̀ mi, ẹ lọ sí ní àwọn application yẹn kẹ́ ẹ ṣàlàyé fún wọn, sọ̀rọ̀ mi, pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀, ẹni ìgbà mi ni o, wọ́n á lè bá yín dá owó yẹn padà. Sọ̀rọ̀ mi, so àwọn nǹkan míì tí mo tún lè sọ náà ni pé, kí ni mo fẹ́ sọ bẹ́ẹ̀ yẹn náà o? Kí ìbéèrè tẹ́ bi mí léèrè pé àwọn àmọ̀ràn tí mo lè fún àwọn
èèyàn fún Awíkonko àtàwọn tó bá bára wọn lórúkọ yẹn.
Fún àmọ̀ràn ní pé àwọn tó bá bára wọn nílùú pọ̀ fún Awíkonko náà ní pé ká Awíkonko, èmi á sọ fún pé kó gba lọ́ọ̀yà, kó má lu tẹ́, torí kó mo rí pé ó ń fún ẹni yẹn láǹfààní láti ṣọmọlúwàbí èèyàn, ó ń hùwà ọmọ Yorùbá gidi. Ṣùgbọ́n kó má gbàgbé láti gba lọ́ọ̀yà, torí owó yẹn pọ̀, 2 million, láti gba lọ́ọ̀yà, kó dẹ̀ make sure pé gbogbo àwọn ẹ̀rí tó ní, sọ̀rọ̀ mi, ó mọ dáadáa, á lẹ́rìí, á dẹ̀ document ẹ̀. Sọ̀rọ̀ mi, gbogbo àwọn tọ́jọ́ sọ lórí fóònù ní lórí message, kó document ẹ̀, kó fún lọ́ọ̀yà. Àwọn ẹlẹ́rìí, mo mọ̀ pé ó mọ̀ nípa àṣẹ tó máa fún Awíkonko nìyẹn. Then èmi dẹ̀ máa ń like, èmi máa ń like kéèyàn lo approach peaceful solution. Kó sọ fún ẹni yẹn pé Yorùbá lájọ jẹ́, mo ti fún ẹ̀yin lẹ nǹkan tí mo ṣe yìí, ẹ̀yin lẹ push mi láti ṣe, ṣùgbọ́n ẹ jẹ́ ká solve kìíní ní èmi tún bí ká tètè parí ẹ̀ kó tó di kó ba nǹkan jẹ́ jù. Lọ́rọ̀ mi, kó bẹ́ẹ̀ nìyẹn, kó ráyàn pẹ́ nìyẹn pé jẹ́ á parí ẹ̀ ní tùbítùbí, tó máa máa di kóòtù, tó máa máa di gbogbo ẹ̀, ẹ jẹ́ á parí ẹ̀ ní tùbítùbí. Àtúnṣe wà tó sì lè ṣe láti ṣe record mi, sọ̀rọ̀ mi, láti kéwì mi pé a sọ̀rọ̀ mi pé àwọn èèyàn ló tì í.
Ọ̀gbẹ́ni yẹn rántí ọmọ ni tó ń ṣe, torí àwọn olórin mọ bó ṣe ń balance kan yẹn, àwọn oníròyìn náà dẹ̀ mọ bó ṣe ń balance kan, ó sì lè tún orúkọ ẹni yẹn ṣe. So ìmọ̀ràn ẹni máa fún nìyẹn, kó gba lọ́ọ̀yà yẹ, kó try láti wá àwọn tó mọ ẹni yẹn, kó bá a sọ̀rọ̀, kó parí ẹ̀ ní tùbítùbí. Ó máa ń dá kí ẹ̀ parí. Then fún ẹni tí irú nǹkan báyẹn bá ṣẹlẹ̀ sí, wọ́n pé lórí íńtánẹ́ẹ̀tì ló ti ṣẹlẹ̀ àbí mail, nǹkan wọn máa ṣe ni pé kó tètè change password wọn tẹ́lọ̀ mi, àbí kó béèrè fún, wọ́n ń pè ní kinní kan ní security, kí ló máa ń pè náà, wọ́n ń pè ní kó consider identity monitoring service. Tọ́mi tó bá ṣẹlẹ̀ sí ẹni yẹn, wọ́n pé lórí íńtánẹ́ẹ̀tì ni, wọ́n á lọ sí báǹkì, wọ́n á béèrè fún control identity monitoring service. Ìyẹn ló máa bá wọn monitor ẹni tó bá fẹ́ wá ṣe ìjàmbá fún wọn lórí line àbí lórí system wọn, wọ́n á lè mú. So kó tètè sọ fọ́lọ́pàá náà tọ́rọ̀ mi, kó report fọlọ́pàá pé ní báyìí báyìí ṣe báyìí báyìí fún mi. So àwọn ọlọ́pàá lè máa wá nǹkan tó máa ṣe. Then ó yẹ kí àwọn irú èèyàn bẹ́ẹ̀ yẹn kó get expert, ìmọ̀ràn àwọn expert lọ́rọ̀ mi lórí scamming, lórí gbájúẹ̀ ẹ mọ̀.
Àwọn wo wá ní expert? Àwọn wo ló wá jẹ́ expert gan?
Níbi ìbá láwọn tó jẹ́ expert táwọn company ẹ̀rọ mi ó dàbí àwọn security company yẹn ẹ̀rọ mi, a ní wọn bí pé tẹ bá lọ sọ fún wọn àbáwọn ọlọ́pàá ẹ̀rọ mi, irú àwọn ọlọ́pàá, àwọn iṣẹ́ àwọn ọlọ́pàá tó wà ní crime section, expert ni wọ́n, wọ́n á mọ ìmọ̀ràn táwọn máa fún yín ẹ̀rọ mi. Then ní tí mo ṣe kíní kan dẹ̀ wà tó ń pè ní ẹ̀mú ẹ̀ ṣe mọ̀ pé kíní kan wà tó ń pè ní psychology. Tí nǹkan bá ṣẹlẹ̀ síyàn, bóyá ó sọ̀yàn nù ni, wọ́n á ní kó lọ rí psychology kó lè bá ó lè dá ọpọlọ rú. Orí nǹkan tó ṣẹlẹ̀ yẹn, emotional something, ó máa ń fa emotional setback fún yàn. Kò sí bówó yẹn ṣe lè ẹwọ́ yẹn lè má tó ṣe àwọn pé 2 million, 2 million plus lówó yẹn, bó jẹ́ 500,000, bó jẹ́ 100,000 gan, ṣe rí i pé wọ́n gbá mi ẹ ọ̀pọ̀lọpọ̀ ló surprise wọ́n gbá Awíkonko. Surprise tó jẹ́ fún ẹni yẹn pé àwọn dàbẹ̀ tó mọ mọ́tò wà tí wọ́n tó lọ l'accident. Ẹni tó bá mọ̀ dáadáa mọ̀ pé wà tó l'accident, ẹni tó mọ mọ́tò wà tó bá tó dẹ̀ gbá ọ̀rọ̀ mi tó dẹ̀ lọ l'accident tó bá ẹni yẹn gán máa dàbí àlá fún ni for the next 6 months lè má rí rẹ̀ sọ̀rọ̀ mi yẹn. So emotional tí mo ṣe ní kẹ́ni yẹn try, tí mo ṣe ní kọ́ rí expert náà ní pé kẹ́ni yẹn try láti overcome emotional kìíní tó ṣẹlẹ̀ yẹn, kọ́ rí doctor, àwọn doctor tó wà fún bíi psychologist yẹn, kẹ́ni yẹn rí toró máa ń ṣòro láti gbé kúrò lọ́kàn pé èmi lágbájá dẹ̀ gbá mi sọ̀rọ̀ mi. Ó lè tí èèyàn bá ṣọ́ra, nǹkan kékeré lẹ́yìn pé ṣùgbọ́n lè dín ńlá síyàn lọ́rùn. Fúnra àwọn tó máa fún nímọ̀ràn lè já àwọn ọ̀rẹ́ ló máa bá sọ sọ̀rọ̀ mi. Àwọn tó ti ní ìrírí wọn á mọ bó ṣe máa bá a sọ̀rọ̀ tó máa gbé kìnìún yẹn kúrò lórí pé sọ̀rọ̀ mi kó tó máa affect èèyàn emotionally. Ṣé tí mo sọ yìí? Sọ àwọn ìmọ̀ràn tèmi fẹ́ fún àwọn èèyàn nìyẹn.
Ọ̀dà, ẹ ṣeun.
Then wọ́n fẹ́ pa àwọn ilé iṣẹ́ ìjọba mi sọ̀rọ̀ mi, nǹkan tí mo fẹ́ láti fi rí i, ó máa ń da káwọn èèyàn gbé ìgbésẹ̀ láti wá bọ́ ṣe máa minimize nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sí wọn sọ̀rọ̀ mi.
Ok.
Ní kọ́kọ́ ní kan wá tá a wà mí tá à ń pè ní tó pé ilé iṣẹ́ ìjọba ni mò ń sọ àbí ministry sọ̀rọ̀ mi, àbí irú àwọn embassy ta ní káàkiri Nàìjíríà, orílẹ̀-èdè lágbàáyé. Ọ̀gá tó bá fẹ́ control kó minimize irú nǹkan báyẹn, wọ́n ní nǹkan kan tá à ń pè ní pé ká strengthen internal control sọ̀rọ̀ mi, torí tẹ bá strengthen internal control, that is nínú ilé iṣẹ́ yín, ẹ fẹ́ tún àwọn nǹkan kan so tó máa àwọn loophole kan tó wà mẹ́, ẹ fẹ́ try láti tighten ẹ̀ kó má easy fáwọn èèyàn láti máa ṣe burúkú sọ̀rọ̀ mi yìí. So irú àwọn control yẹn, ẹni tó máa àwọn control yẹn máa limit damage tó máa ṣẹlẹ̀.
Sọ̀rọ̀ mi ní instance nísìnyí, wọ́n ní láti wá bó ṣe máa control mọ̀, bóyá ó ń control àwọn èèyàn lóṣooṣù tẹ́lẹ̀ ni àbí lóṣooṣù mẹ́ta mẹ́ta, ó máa control wọn lóṣooṣù. Sọ̀rọ̀ mi, kọ́ try láti separate àwọn iṣẹ́. Sọ̀rọ̀ mi, because ẹ bá ti lú nǹkan mọ́ra, ibẹ̀ lẹ́lòmíì ti máa lu jìbìtì tẹ́ẹ̀nì tó máa sọ pé eléyìí ló ṣe, eléyìí ló ṣe. Ṣùgbọ́n tí a bá separate àwọn iṣẹ́, sọ̀rọ̀ mi, àti regular tó ṣe regular auditing, sọ̀rọ̀ mi, àbí tó ń ṣe regular monitoring of transaction tó bá ń ṣe ilé iṣẹ́ yẹn, tó ń monitor ẹ̀ dáadáa. So àwọn internal security àwọn ẹni ilé iṣẹ́ àbí bóyá irú ilé iṣẹ́ àdáni àbí ilé iṣẹ́ ìjọba àbí kí táwọn ọ̀gá yẹn lè ṣe nìyẹn. Wọ́n dẹ̀ kínní kan ní educate and action táwọn máa ń ṣe bíbá ni wọ́n á try láti máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀. Tọ́lá mi, educate and training, wọ́n á educate wọn, á dẹ̀ máa jẹ́ kó mọ̀ pé, for instance, kó ṣe regular training fún wọn, kó fi mọ̀ nípa nǹkan tó ń pè ní fraud, kó dẹ̀ máa spell out clearly. Tọ́lá mi, kó jẹ́ káwọn èèyàn mọ̀ clearly pé ìwọ tó bá ṣe fraud o, consequence ẹ̀ rèé o. Tọ́lá mi, kí ló ń pè consequence ni pé
Àtúbọ̀tán.
Àtúbọ̀tán ẹ̀ tẹ́ máa gbà rèé o. So ó dẹ̀ yẹ káwọn èèyàn máa encourage, kí ni mò ń pè é, wọ́n encourage nǹkan ń pè ní reporting, káwọn ọ̀gá ilé iṣẹ́, sọ̀rọ̀ mi, kọ́ máa encourage iṣẹ́. Mọ̀ pé ẹ máa ń pè kinní kan ní Nàìjíríà, máa ń pè ní whistleblower. Wọ́n ń pè ní whistleblower. Àbáwọn kan á sọ pé àwọn kan ń tọra wọn jẹ, wọ́n máa lẹ́nìkan á lámọ̀ ẹ̀bọ ni. Ṣé àwọn èèyàn máa ń tọra wa jẹ ní ilé ayé? Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn tá ń pè ní àmẹ̀bọ yẹn, àwọn ní ò dẹ̀ jẹ́ kí nǹkan àwọn májò bàjẹ́ ni wọ́n jẹ́. Débi tó bá wà, tó bá rí nǹkan tó fẹ́ bàjẹ́, wọ́n á wá bó ṣe máa gbé information sọ fún yín pé nǹkan báyìí ó fẹ́ ṣẹlẹ̀ o. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì tí Ọlọ́run yọ lára àwọn tó jẹ́ president yẹn. Ẹ wo orú tó ṣẹlẹ̀ lẹ́nu jẹ́ mẹ́ta kùtọ́ ló fẹ́ ṣẹlẹ̀ yẹn. Ẹni tẹ́ ẹ pè lámọ̀bọ̀ yẹn, tóun ò bá lọ sọ fúnjọba pé wọ́n plan kú o, ṣé wọn ní gé gbogbo wọn lórí láì nígbà tí wọ́n rò tẹ́lẹ̀? Ẹ dáhùn. Ṣùgbọ́n àwọn tọ́lọ́run fi ṣe sàbàbí tí nǹkan ó dàbí wòlíì tọ́lọ́run rán níṣẹ́ pé ẹ lọ sọ fún ìjọba pọ́n fẹ́ gbàjọba, àbí ẹ lọ sọ fún ẹni president fẹ́ ṣẹlẹ̀, ṣé amẹ̀bọ lẹ máa pe wòlíì ni? Ẹ pé amẹ̀bọ ni wọ́n. Ṣé rí àwọn ìka ènìyàn, àwọn ẹni burúkú èèyàn tí òkìní yẹn ò pè, àwọn ló máa ń fúnyàn lórúkọ tí ì ṣe tiẹ̀. Àwọn alámẹ̀bọ ni. Òun fẹ́ bà nǹkan jẹ́, ṣùgbọ́n ẹni yẹn ti tú sọ̀rọ̀ mi, ó ti tú wọn síta, wọ́n wá lámẹ̀bọ ni. Ṣùgbọ́n mo dúpẹ́ pọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ò jáde láti sọ pé àwọn wòlíì jẹ́ àmẹ̀bọ, àbàbáláwo jẹ́ àmẹ̀bọ. Sọ̀rọ̀ mi, tó tú wọn tó lọ ń lò kó tú àṣírí wọn síta, wọn alámẹ̀bọ ni. Tó dáa kí ilé iṣẹ́ kó máa encourage reporting, káwọn èèyàn bá rí nǹkan kó wá sọ síta. But system tó ń ṣe ń bì ní pé wọ́n á ṣe in a way tó yẹ pé ẹ̀yin tẹ́ bá wá fún tẹ́ rí information yẹn, ó ní code tó máa lò tó yẹ pé ẹ máa declare anonymous, pé wọ́n ẹ̀ ní dárúkọ yín síta, wọn ò ní reveal identity yín. Sọ̀rọ̀ mi, so ohun tó máa ń ṣe níbí nìyẹn pé ẹ lọ fún ìjọba ní information àbí iléeṣẹ́ ní information láì jẹ́ kí wọ́n máa rí identity yín. Tọ́lọ́run ò bá ṣerú àwọn ẹni wọn ká pè ní máàjò bàjẹ́ yẹn, tọ́lọ́run ò bá fi sí wọn lọ́kàn pé ibi táwọn bá wà kó má bàjẹ́, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa ti bàjẹ́. Ṣùgbọ́n àwọn ẹni tí ó jẹ́ àwọn èèyàn burúkú láwùjọ yẹn, wọ́n wá sọ ẹni yẹn lórúkọ, wọ́n wá jí gbogbo èèyàn wá ìjẹ́sí alámẹ̀bọ ni o, wọ́n á ní whistleblower ni o. But tí ẹni yẹn ṣe, ẹ wo orú sọ, ẹ jẹ́ fún yín lápẹẹrẹ nísìn, ẹ wo Senator Sani yẹn, Senator Ìbá Sani, Senator Fúlàní yẹn. Mo sọ fún yín, òun ló jẹ́ ká mọ̀ wípé iye táwọn senator ń gbà, gbogbo wọn bò mọ́lẹ̀ ni. Ṣùgbọ́n ó jáde sí ọ bínú pé tá à ń gbà tó dẹ̀ rí bí ìlú ṣe rí, kíní yóò da, owó tá à ń gbà ti pọ̀ jù. Ó dẹ̀ lọ rí ìlú rí. Ṣé àmẹ̀bọ ni? Ṣé èèyàn burúkú ni lójú tẹ̀yìn? Ṣùgbọ́n lójú àwọn abanijẹ́, àwọn tí ò fẹ́ kọ́ mọ̀ pé báyìí làwọn ń gbà, àwọn tó ń da ìlú rú, àwọn á pè ní àmẹ̀bọ. Ṣùgbọ́n Ọlọ́run lò láti jẹ́ kí àṣírí kan jáde. Ó sọ fún àwọn Fúlàní ẹgbẹ́ pé ní tá à ń ṣe yìí ò dáa. Lọ́rọ̀ mi sọ, àwọn tí irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn gbọ́dọ̀ encourage wọn láti máa sọ̀rọ̀ síta. Ẹ encourage wọn láti máa sọ̀rọ̀ síta. Ọba ara àṣírí tó lè ba tìlú jẹ́, Tó lè bà torílẹ̀-èdè jẹ́, ẹ encourage wọn láti sọ síta, tó lè bà ti company jẹ́. Tó ti yé yín?
Àgbọ́yé.
So ó dẹ̀ yẹ káwọn èèyàn máa yẹ ibi tó ti ń ṣiṣẹ́ wò. Sọ̀rọ̀ mi, kí ni ṣé ẹ conducive environment ni? Nígbà tẹ́ ẹ jẹ́ iléeṣẹ́ jàgà iléeṣẹ́ àbí ẹ̀ga ministry, gbogbo ìgbàlẹ̀ ẹ̀rù ń ba àwọn òṣìṣẹ́ pé à wọ́n máa dá mi dúró, wọ́n máa dá mi dúró, wọ́n máa dá mi dúró. Ṣé àwọn pé kí ni ẹ lè ti ẹlòmíì ní tí ò fẹ́ ṣe á ṣe pé à ẹ tẹ̀ dá mi dúró ní má lè gbé kí n gbé ẹrù kan ẹrù yunifásitì, sọ̀rọ̀ mi, kí n gbé yìí kí n má lè gbé kí n gbé lọ. So ẹ máa fi àwọn èèyàn lọ́kàn balẹ̀ ibi tó bá ti ń ṣiṣẹ́. Ṣé ti yé yín? Ẹ máa fi wọ́n lọ́kàn balẹ̀ kó má lọ rorò kúrò. Ṣé ti yé yín?
Àgbọ́yé.
Ìmọ̀ràn tí mo fáwọn èèyàn ni àwọn èèyàn dẹ̀ tún máa monitor àwọn tó bá ń bá wọn ṣiṣẹ́. Ẹ bá ti rẹ́ni tó ń ṣe ẹnikẹ́ni tó yẹ pé inú àwọn òṣìṣẹ́ ó ń gba, ẹ̀ ń fún ní 60,000, ó ń lo Mercedes, ẹ mọ̀ pé wọ́n ti ń fa nǹkan tó ga jù lọ. Ẹ máa monitor irú ẹni bẹ́ẹ̀ dáadáa because á fa gbùrù gbùrù, á gba fa gbóngbà tó bá yá. Tó sì yé yín? Àbẹ́ni tó bá sábà jẹ gbèsè, káwọn iléeṣẹ́ bíi tó máa monitor, á rí, á monitor pé ó ṣe gbèsè pọ̀ lọ́rùn ẹ̀, á mọ̀ pé kí ìgbà tẹ̀ ní dà wọ́n. Tó gbogbo ọ̀nà táwọn fi lè máa try láti check, láti reduce àwọn tó máa gbá wọn. Ṣé n tí mo sọ yìí?
Àgbọ́yé, àgbọ́yé.
So àwọn gbogbo àwọn èèyàn gbọ́dọ̀ máa, àwọn tó máa fojú sí lára wípé ẹni yìí, ọmọ yìí ní family, aṣọ tó ń lò yẹn lè lọ arú wọn lè máa rí tó máa lọ arrange pé kó kidnap bàbá wọn, kó kidnap family wọn, kó wá gba ransom. Tó ti yé? Because ọ̀jẹ̀ tó ń ṣe ti ga, ó ti pọ̀ jù, ó ń ṣe kọjá agbára ẹ̀. So ìmọ̀ràn tí mo fẹ́ fún àwọn ènìyàn.
Ẹ ṣeun, bàbá.
Ṣé ó dẹ̀ ṣe pàtàkì, ó dẹ̀ ṣe pàtàkì. Mo ti sọ fún pé gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹ má jẹ́ á gbàgbé tradition, má jẹ́ á gbàgbé culture wa. Bí ẹni tí ó bá tẹ̀sán pọ̀ ń sọ ti ìbílẹ̀ ló kó mi ìlọrí babaláwo, anything tẹ́ bá fẹ́ ṣe, bó ṣe wà nínú Bíbélì nìyẹn. Ọba David gan, kó tó lọ sógun, abẹ́ ẹ lọ́wọ́ King David, kó tó lọ sógun, á lọ bèrè lọ́wọ́ àwọn wòlíì pé, "Ah, ṣé kí n lọ sógun yìí o? Tó ti bá lọ, ṣé màá bọ̀? Ṣé màá win?" Káwá ṣe ẹ̀sọ́ ẹ̀ ordinary person inú ẹ̀mí jù yìí lọ.
Ọ̀dà, ẹ ṣeun, ẹ ṣeun.
Fáwọn èèyàn tó bá fi lọ, wọn á máa fún wọn nímọ̀ràn. Ìmọ̀ràn tí máa fáwọn èèyàn nìyẹn o.
Ẹ ṣeun, bàbá wa Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn láti France. Ọ̀rọ̀ lílé yìí, ọ̀rọ̀ ló délẹ̀ yìí. Fídíò yìí, mo mọ̀ pé Awíkonko Àkàndá Ọ̀rọ̀, wọn á gbọ́ fídíò yìí, wọ́n á sì gbọ́ àwọn ọ̀rọ̀ tó jáde láti ibẹ̀. Bákan náà, gbogbo àwọn tọ́rọ̀ kàn tírú eléyìí ń ṣe tó ń ṣẹlẹ̀ sí aláǹfààní àti gbọ́. Mo ní àwọn cases bẹ́yẹn náà tó jẹ́ pé lára àwọn ará àwọn èèyàn wa láti ìlú òyìnbó tí irú àwọn nǹkan báyìí ṣẹlẹ̀ sí. Kódà ìkan ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta kan tẹ́niyẹn pè mí, ṣùgbọ́n níbi ọ̀rọ̀ dé báyìí, ojútùú ń dé sí ọ̀rọ̀ yẹn. Ẹni tí wọ́n tiẹ̀ kọ́kọ́ rò pé bóyá òun ló lo gbájú ẹ̀, wọ́n ti wá padà rí i pé òun gangan ni wọ́n tún gbá, kì í ṣòun ló gbá wọn.
Ọba tán. Ọba tán.
Torí aráàlú òyìnbó yẹn, wọ́n ní ẹni yẹn, ẹni táwọn ti máa ń ránṣẹ́ ni, tó ń bá wọn kọ́lé, tó ń bá wọn ṣe gbá, tó ń bá wọn, ó dẹ̀ ń render gbogbo kinní yẹn dáadáa láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. So lọ́tẹ̀ yẹn wá láwọn wà disappointed nínú ẹ̀ pẹ̀lú tó ṣe. So ìgbà tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn gan, ọ̀rọ̀ yẹn kọ́kọ́ lọ́ díẹ̀ bákan pé ha, ṣé ṣe ẹni ló yíwọ́ padà tí ó bẹ̀rẹ̀ sí í gbájú ẹ̀ báyìí? Bọ̀ ìgbà táwa wádìí lọ wádìí bọ̀ nínú iṣẹ́ ìwádìí takuntakun pẹ̀lú àwọn tó ṣiṣẹ́ yẹn, àwa rí i pé ẹni yẹn olóòótọ́ ni, àwọn èèyàn ló tún gbá òun fún rẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ yanjú lọ, ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Tó túmọ̀ sí wípé kọ́lọ̀ kó máa ṣàánú wa, àní kó sọ́wọ́ àwọn gbájú ẹ̀ o, àní wàhálà.
Àmín o.
Iṣẹ́ àṣekára wa kò ní já sásán láṣẹ Èdùmàrè.
Àmín o.
Ọ̀rọ̀ lélẹ́yìí. Ẹ ṣeun, bàbá Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn láti France. Tóbi Fásùgbà ló kọ́ mi. Fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ subscribe. Bẹ́ẹ̀ ṣe ń wò yẹn, bẹ́ẹ̀ ṣe ń wò ó, tẹ̀ ń kẹ́kọ̀ọ́ ńbẹ̀, ẹ subscribe, ẹ share fídíò yẹn dọ́dọ̀ àwọn ẹlòmíín náà kí wọ́n lè kẹ́kọ̀ọ́. Ṣé wàá rí èrò tiyín náà lórí fídíò yìí? Ẹ jẹ́ á mọ̀ ní comment section. Ibùdó ìfi èrò ènìyàn sí yẹn, comment section, ẹ jẹ́ á mọ̀ ńbẹ̀. Ẹ ṣeun o, yóò mọ̀ ju wa ṣe. Àwa ní fàkà kan jẹ̀kọ, òṣì ló ń jẹ́ bẹ́ẹ̀, kò ní talé wa o. Tóbi Fásùgbà ló kọ́ mi. Ẹ máa wò ó, kẹ́ ẹ máa pín fáwọn ẹlòmíín.
Lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi tí gbogbo yín bá wà o lórí ètò Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Èmi Adébóyè ọmọ Adégbénró tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bóyè Gbénró, tí ìnagijẹ mi ń jẹ́ Bàbá BG. Wípé orin tuntun wa kan ṣẹ̀ jáde báyìí, ìkan ń jẹ́ Àṣà, èkejì ń jẹ́ Afrobeat on Broadway. Kí ẹ bá wa lọ sí orí ayélukára gbogbo àwọn platforms tí wọ́n ń gbé orin jáde bíi Spotify àti Apple Music, kẹ́ ẹ download, kẹ́ ẹ share, kẹ́ ẹ ṣe àpínká fún àwọn ọ̀rẹ́, ará, ojúlùmọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Èmi ọmọ yín rèé o, Adébóyè Adégbènró, Bàbá BG. Àṣà ó fẹ́ gbọ́ ọmọdìyẹ fò lórin tí a gbé wá fún yín. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Bembeyeke TV, ẹ máa wò ó.
Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀.
Ẹ lọ subscribe sí Bembeyeke TV ìyẹn lórí YouTube.
Bembeyeke TV.
Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.
Ẹ wo, ó ní òun lèmi náà máa ń wò ó.
Àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bembeyeke Comedy. Ẹ wò, ẹ̀yìn mi láwo ń gbẹ̀ bá subscribe síbẹ̀.
Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you.
Bembeyeke TV, ẹ máa wò ó.